في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ asálátù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa lórí Sunna TV Yorùbá, iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín, èyí tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn lóríṣiríṣi. Báwo la ṣe ń sin lọ́wọ́n Ọba Allah, báwo la ṣe ń rìn nílànà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ayé wa báwo la ṣe ń tó níbàámu pẹ̀lú òfin tọ́lọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa gbé kíkí wa látọ̀ ara àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí re tí wọ́n dá ọjọ́ àlùbáríkà, ọjà àlùbáríkà yìí kalẹ̀ tá a jọ náà yìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akíyín, akígbìyànjú yín, akíyín, akí akitiyan yín. Kọ́lọ́run Ọba Allah kó bá wa kíyín, kó bá wa kún yín, kó bá ṣàlékún dáadáa yín. Ọjà àlùbáríkà tá a jọ náà yìí, ọlọ́njẹ́ àjọ náà dénú ọgbà àlùjánnà bí idhnil hayyil qayyum. Àwa fi Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe àfihàn kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe. Ẹkú gbìyànjú, ẹkú ọrọ̀ ẹ̀sìn, a ní fi san gbèsè bí idhnil hayyil qayyum. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akíyín, akígbìyànjú yín, akí akitiyan yín, akí àkólé kan yín. Ọlọ́run ní dùn yín ládàá ìláyé ń bí ní kọ̀rọ̀ sáré ní gbangba alikiyama. Àwa fi kí olóòtú wa Fadilata Dr. Alhabib Dr. Albasir Alkhabir Dr. Abdulrahim Shito Sani, olóòtú wa. Àwọn ni wọ́n ń tó ìsìngbà títò pẹ̀lú làákàyè, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye ni wọ́n fi ń gbé kalẹ̀. Òye náà ó máa pọ̀ sí ni, kò ní bàjẹ́, làákàyè náà ò ní dàrú bí idhnil hayyil qayyum. Àwa fi kí àwọn tẹkinísíẹ̀ wa ilé agbára tó já sí pé àwọn náà ni wọ́n ń tẹ̀ sókè, ni wọ́n ń tẹ̀ sílẹ̀ náà jẹ́ ó máa ṣe é wò báyìí. Àkàndò onímọ́wọ́ yín, nǹkan ò ní ṣe làákàyè yín, àtẹ̀yìn àtàwọn tá a jọ ń nájà yìí, àjọ nàdẹ́nu ọgbà àlùjánnà bí idhnil hayyil qayyum. Àwa kí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah fún wa, tí wọ́n ń sọ qala Allah qala Rasul. Àlegbọ́n kankan lẹ́nu wọn ju ntọ́lọ̀ ń wí, tá nàbí wí, ibi táwọn ẹni rẹ aṣíwájú rẹ asálàfù sọ́ọ̀lẹ̀, ibi tá dúró sí ń tá máa gbọ́ lẹ́nu wọn nù. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, àwọn náà làwọn olùmọ̀ lóríṣiríṣi tí wọ́n ń gbàyè yìí kọjá. Ọlọ́run ní fi nǹkan ṣe wá o. Àlàáfíà tó péye Ọlọ́run Ọba Allah yóò ṣe fún wa. Àní máa rẹ̀, àní máa wàhálà, àní máa fìtínà o. Lílọ bíbọ̀ wa ìrọ̀rùn ni ó máa jẹ́. Ọlọ́run máa yí olùṣọ́ wa tayataya, tọmọtọmọ, tẹbítẹbí, taratara bí idhnil hayyil qayyum. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa kárí gbogbo ayé, gbogbo ibi tó ní kálukú wà, ta ní Sunna TV Yorùbá yìí náà láàyàn láyò. Ọ̀rọ̀ tọ́lọ́run la fẹ́ máa gbọ́, tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam la fẹ́ máa tẹ̀lé. Akínyín púpọ̀. Ọlọ́run kó bá kí oníkálukú yín o, àtẹ̀yìn àtàwa abiyọ́lọ́wọ́ ọba Allah. Bá a ṣe ń wòra wa láyé ń bí, tá à ń gbọ́ra wa láyé ń bí, Ọlọ́run ọba Allah jẹ́ a máa wòra wa, ká máa gbọ́ra wa bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Allahumma amin.
Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní lórí durusun fil fiqh, ìlágbọ́yé ẹ̀sìn, làákàyè kọ́ la fi ń ṣẹ̀sìn. Mo gbọ́n, mo ní làákàyè, ń ṣẹ̀sìn mi bó ṣe wù mí. Bọ́ ọ bá ṣe bó ṣe wù ọ́, Ọlọ́run ó sì dálù ọ láyà, kò ní gbà á. Ntọ́ fi ṣe tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, oníkọ́ ṣe níbàámu pẹ̀lú lánàá tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tá a wá fẹ́ tá a fẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí òun ni fiqhul udhiyya. Fiqhul udhiyya, báwo la ṣe ń pa ẹran iléyá, ìlágbọ́yé ẹ̀sìn tó so mọ́ pípa ẹran iléyá. Al-udhiyya òní ẹran iléyá tá ń pa, tá a fi ń ṣèjọ́sìn fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí làwọn àgbọ́yé tó so mọ́? Àníyàn wo la gbọ́dọ̀ ní níbi pípa? Báwo la ṣe ń pa? Ìgbà wo la ń pa ẹran léyá? Ìdánilẹ́kọ̀ọ́ ní kíkún lórí ọ̀rọ̀ yìí òun la gbé wá lónìí bí idhnil hayyil qayyum. Gẹ́gẹ́ bí ìṣe wa, tá a bá fẹ́ yanjú ọ̀rọ̀, a yanjú ẹ̀ gba ọ̀dọ̀ àwọn elédè nínú èdè Lárúbáwá ká tó wọnú táwọn olùmọ̀ ẹ̀sìn tí wọ́n ń pè ní iléyá pípa, ẹran iléyá pípa. Al-udhiyatu fi lughati hiya dhabhul udhiya waqta duha. Ìta ń pè lẹ́ran iléyá nínú èdè Lárúbáwá òní pípa ẹran lásìkò yálẹ̀ta, àsìkò yálẹ̀ta ta máa ń kírun duha, òun là ń pè ní waqtu duha. Náfìlà duha tá a máa ń yàn tí ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tí òòrùn bá ti yọ bí 30 ṣẹ́jú àbógún ṣẹ́jú lẹ́yìn ìgbà tóòrùn bá ti yọ, ìbẹ̀rẹ̀ àsìkò yẹn là ń pè ní al-ishraq, waqtul ishraq. Ishraq yẹn ó ní ìbẹ̀rẹ̀ àsìkò duha. Tá a bá fẹ́ pa ẹran léyà, ẹran tá a pa lásìkò yẹn là ń pè ní ẹran léyà lọ́dọ̀ àwọn olùmọ̀ lugha al-arabiyya. Hiya dhabhul udhiyya waqta duha, àsìkò yálẹ̀ta táǹfààní àti yan náfìlà duha ń bẹ fún wa. Àyàn lásìkò lákọ̀ọ́kọ́ àsìkò rẹ̀ ní tá a mọ̀ sí ishraq, àbí bẹ́ẹ̀ kọ́ àyàn láwọn àsìkò yòókù kó tó di pé àyílà ó tó, kó tó di pé àyílà ó tó bí 30 ṣẹ́jú. Gbogbo àsìkò lẹ́yìn ìgbà tóòrùn bá yọ bí 20 ṣẹ́jú àbọ́gbọ̀n ṣẹ́jú, káyílà tó tó bí 20 ṣẹ́jú àbọ́gbọ̀n ṣẹ́jú là ń pè ní waqt duha, àsìkò duha nù. Wọ́n bá yan náfìlà lásìkò yìí, náfìlà duha ó lọ yẹn o. Ìta wa ń pa lẹ́ran lásìkò yìí òun là ń pè ní udhuhiya lọ́dọ̀ àwọn elédè. Wa shar'an, ṣùgbọ́n tá a bá lọ bá wọn olùmọ̀ ẹ̀sìn ipe èwo là ń pè ní iléyá pípa, tá a fi mọ̀ pé iléyá la pa, kí là ń pè bẹ́ẹ̀? Wọ́n ní iya ma yudbahu minal ibili wal baqari wal ghanami awil ma'izi taqarruban ila Allahi ta'ala yawmal Eid. Ó ní nǹkan tá a pa, iya ma yudbahu, ìta dúnbú tá a pa, minali ibili, rànkúnmí la fi pa ni, awil bakari, àbí màálù la lò la fi pa la pa, awil ganami, àbí àgbò, àbáwọn ìran àgbò, awil ma'izi, àbẹ́wúrẹ́, ewúrẹ́, orúkọ gbogbo àwọn ewúrẹ́ bẹ́ẹ̀ ó la pa. Níta bá pa, rànkúnmí la pa ni, màálù la pa ni, àgbò la pa ni, ewúrẹ́ la pa ni, taqarruban ila Allah, níyì tá a pa nítorí tọlọ́hun, yawmal Eid, lọ́jọ́ ọdún. Iya ma yudhbahu minal ibili awil baqari Awil ghanami awil ma'izi taqarruban ila Allah yawmal Eid. Rànkúmí lọ pa ni, màálù lọ pa ni, àgbò àbíran rẹ̀ lọ pa ni, ewúrẹ́ àbáwọn ìran rẹ̀ lọ pa ni, taqarruban ila Allah, tó o bá ti pa nítorí ìtọ́lọ́wọ́ ọba Allah, tó o sì pa ní yawmal Eid, ọjọ́ ọdún àbáwọn ọjọ́ tá a kà kún ọjọ́ ọdún tó jẹ́ ayyam tashrik, ọjọ́ ọdún, ọjọ́ kẹwàá oṣù Dhul-Hijjah, ọjọ́ kejì ọjọ́ àràfà, ọjọ́ ọdún ni. Ọjọ́ kejì ọjọ́ ọdún, ọjọ́ ọdún ni. Ọjọ́ kẹta ọjọ́ ọdún, ọjọ́ ọdún ni. Kódà ọjọ́ kẹrin ọjọ́ ọdún, ọjọ́ ọdún ni, kó tó di pé òòrùn ọjọ́ kẹrin yìí ó wọ̀. Ló fi já sí pé bàbá ń sọ̀rọ̀ ọdún léyá, ó kó ọjọ́ ọdún àtọjọ́ mẹ́ta lẹ́yìn rẹ̀ sínú. Ìyẹn là ń pè ní ayyamu tashrik. Àwọn ọjọ́ yìí la máa ń gbọ́ lọ́wọ́ ọba Allah tóbi ń bẹ̀. Lẹ́yìn àwọn ìrun la máa ń sọ Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Lẹ́yìn ìgbà tá a bá kí àwọn ìrun ọ̀ranyàn tán, eléyìí la ń pè ní at-takbirul muqayyad, ìgbọ́lọ́hún gbé títóbi fọ́lọ́hún lẹ́yìn àwọn ìrun ọ̀ranyàn tó ti bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ti kí yídì tán. Àwọn ìrun ọ̀ranyàn tá a bá wá ń kí lẹ́yìn ọjọ́ yídì, ọjọ́ ọdún gangan, ọjọ́ kejì ọdún, ọjọ́ kẹta ọdún, ọjọ́ kẹrin ọdún, a máa gbọ́rọ̀ ọba Allah tóbi lẹ́yìn àwọn ìrun yìí. Ló fi já sí pé àwọn ọjọ́ yìí ọjọ́ ọdún ni. Ntọ́ bá wá pa, ràkúnmí lọ pa ni, màálùú lọ pa ni, àgbò lọ pa ni, àbí bẹ́ẹ̀ kọ́ àwọn ewúrẹ́, ògúnfe, nǹkan kan lọ pa, taqarruban ila Allah, tó pa nítorí tọ́lọ́ọ̀bà Allah yawmal Eid, ní ọjọ́ kan nínú àwọn ọjọ́ tá a kà á lẹ̀ yìí, iléyá ló pa ọ́n, ó sì pa nílànà tọ́lọ́n àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nù. Àwa fẹ́ kọ́ ẹ̀kọ́ púpọ̀ nínú eléyìí. Ǹjẹ́ àwa tá à ń pa ẹran léyà ṣá ń pa nítorí tọ́lọ́hún? Ṣé bẹ̀rù Ọlọ́run Ọba Allah ń bẹ ń bẹ? Ṣé nítorí aráalé mi ó pa tiẹ̀, èmi náà ò gbọ́dọ̀ má pa á? Àbáwọn ọmọ mi ń sunkún, wọ́n ní mo gbọ́dọ̀ pa ẹran, èmi náà gbọ́dọ̀ pa ẹran lọ fi ń pa, àbọ̀ ń pa nítorí tọ́lọ́hún. Bọ́bá wa ń pa rànkúnmí àbọ̀ ń pa màálù, yóò wọ ọ̀pá ń bẹ̀. Ǹjẹ́ ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah ń bẹ ń bẹ? Ọlọ́run sọ́nù Al-Qur'an al-Karim pé lan yanala Allaha luhumuha, lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Kò sí ń tọ́lọ́ ń fẹ́ fi ẹran tó pa, kò sí ń tó fẹ́ fi ṣe, Ọlọ́run ò fẹ́ jẹran. Màálù mẹ́fà tó pa, àgbò 12 tó so mọ́lẹ̀, tó ń pa méjì lónìí, pa mẹ́ta lọ́la, lan yanala Allaha luhumuha, Ọlọ́run ò fẹ́ fi nǹkan kan, kò ní nǹkan ṣe pẹ̀lú ẹran rẹ̀. Ẹran tó pa yìí Ọlọ́run nílò. Wala dima'uha, ẹ̀jẹ̀ tó tálẹ̀ kò sí ń tọ́lọ́run fẹ́ fi ṣe. Ọlọ́run ò lẹ́ran jẹ, kò lẹ́jẹ̀ mu, kò sáǹfààní kan tọ́lọ́run fẹ́ ló ń bẹ̀. Walakin yanaluhu taqwa minkum. Ìbẹ̀rù Ọlọ́run lọ́lọ́run nílò, ìbẹ̀rù Ọlọ́run lọ́lọ́run nílò ni ó fi gbà ní ìbáàdà lọ́dọ̀ rẹ̀. Pípa ẹran yìí nítorí tọ́lọ́run ọba Allah, ìyẹn lọ́lọ́run ó fi gbà níjọ́sìn lọ́dọ̀ rẹ̀, ni òfin ní jásípọ̀ kan pa ẹran jẹ lásán. Èyí tó fi paléyá, tó fi gbaládẹ ẹni tó paléyá, òní kárí bẹ̀rù Ọlọ́run ọba Allah níbẹ̀. Lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Ìbẹ̀rù Ọlọ́run ọba Allah lọ́lọ́run fẹ́ ló ń bẹ̀. Kì í ṣe bí màálù rẹ ṣe tóbi tó, àbí àgbò rẹ bó ṣe bàbàrà tó, Àbí rànkúnmí 2 ló so kalẹ̀, ìntọ́lọ̀ nílò ń bẹ̀ oníbẹ̀rù Ọlọ́run Ọba Allah. Ó túmọ̀ sí pé wọ́n tó bá pa ẹran yìí tó wọ́ ọ pa, bó ṣe wò ó tóbi tó, bó ṣe wò ó pọ̀ tó, táàrí bẹ̀rù Ọlọ́run Ọba Allah ń bẹ̀, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ, yóò dá lu ọ láyà ni. Tá bá wá lọ sínú ọ̀rọ̀ àwọn olùmọ̀ pé pípa iléyá ṣé nàmbà túláàsì ni àbí nàmbà fẹ́ bẹ́ẹ̀, torí àwùjọ wa èyí tó yẹ á mú ní túláàsì àmú ń túláàsì, èyí tí ò wá yẹ á kà kún ní túláàsì làwọn á mú ń túláàsì látún wá ń jẹ gbèsè lórí ẹ̀. Ara àwọn ẹlòmíì nítorí pé ó fẹ́ paléyá ó sì lọ ń jẹ gbèsè, ó lágbára àti paléyá, ó sì wá kóra rẹ̀ sí wàhálà, ó wá lọ́ọ̀ fẹ́ jẹ́ kójú tì ọ́. Wọ́n ní báwo lójú, báwo èwo ló fojú títí bẹ́ẹ̀ ni ọdọọdún lọ máa ń pa á, gbà tó wá dọdún yìí lọ wá lágbára àti pa pé ìdójútì ni, ìdójútì wo ní bẹ́ẹ̀ bójú bá tì ọ́ lọ́dọ̀ àwọn èèyàn, bọ́lọ́wọ́ bá Allah bá pọ́n ọ lé, tó gbà ọ́ lẹ́rú, tó kọ́ ládàá fún ọ pẹ̀lú àníyàn rẹ tó da ló bá tán. Ṣé àwọn èèyàn ni wọ́n ń bá nájà ní àbọ́lọ́wọ́ bá Allah? Kí ni ìdájọ́ ẹran léyà pípa nínú òfin Islam? Al-udhiyatu sunnatun mu'akkada, sunna kan ní tá a kàn ń pa lil-qadiri alayha, fẹ́ni tó bá lágbára ni o. Sunna tá a kàn ń pa ni o, bẹ́ẹ̀ni tó bá lágbára ni. Wọ́n ní o lọ jí ẹran torí pé o fẹ́ paléyà, wọ́n ní o lọ lu jìbìtì torí pé o paléyà, wọ́n ní o lọ gba àwọn ẹran torí pé o paléyà. Sunnatun mu'akkada lil qadiri alayha, ẹni tó bá lágbára ni o. Agbára tá a wá ń sọ kì í ṣe pé olówó tó o fẹ́ fi pa ẹran léyà báyìí, ebi sì ń pa yín lé, ẹ̀rọ oúnjẹ jẹ ńlé, ó wá sọ pé ọtí lọ, ọtí ní 100 àbọ̀ 150 tó fẹ́ fi rẹ ẹran, wọn náà ń tẹ ẹran lọ́gọ́rùn-ún kan àbọ̀ 150 àbọ̀, owó náà ti wá wà lọ́wọ́ rẹ, kò sì sóúnjẹ ńlé, ẹ lọ́bẹ̀ ńlé, ntíyàwó rẹ ó jẹ, táwọn ọmọ rẹ ó jẹ ò sí, bàbá rẹ àtàwọn tí ń jẹun lábẹ́ rẹ wọ́n rí nǹkan jẹ, ọwọ́ níléyà ló kàn, ọtí lágbára o. Sunnatun mu'akkadatun lil qadiri alayha, ẹni tó lágbára àti paléyà lẹ́yìn ìgbà tí ń táwọn ìyàwó rẹ̀ ó jẹ, táwọn ọmọ rẹ̀ ó jẹ, àwọn tí ń jẹun lábẹ́, lẹ́yìn ìgbà tí wọ́n jẹ, tí wọ́n rí tí wọ́n jẹ, ó tún ṣẹ́kù. Èyí tó wá ṣẹ́kù fún tó paléyà ó lágbára lẹ́yìn tó jẹ́ ọ̀ranyàn. Àwọn ọ̀ranyàn ní jíjẹ ìyàwó, ọmọ, àwọn bàbá rẹ̀, ìyá rẹ̀ tí ń jẹun lábẹ́ rẹ̀, tó pé wọn náà lọ ń bọ́ wọn, ọ̀ranyàn làwọn yìí hùn. Tó bá ti yanjú yẹn tán, tówó wá kú lẹ̀ láti paléyà, láwa ni ìwọ lágbára àti paléyà ń gbà náà. Sunnatun al-udhiyya sunnatun mu'akkadatun lil qadiri alayha, ẹni tó bá lágbára ni Ọlọ́run mú wa ń túláàsì lórí ẹ̀ o. Bọ́ọ̀ bá ti lágbára àti paléyà lọ́dún yìí, fi lẹ̀. Ọlọ́run tó ní ọ̀pá lọ́dún tó lọ, òun náà ló kádàrá pọ̀ ní ọ̀ní rí pa lọ́dún yìí. Ọ wàá bẹ Ọlọ́run pé tọ̀, Ọlọ́run tó ní tó kádàrá pé kó má rí pa lọ́dún, kó jẹ́ ọ rí pa lọ́dún tí ń bọ̀, ló bá tán. Kété pọ́ wàá kóra rẹ̀ sí wàhálà. Al-udhiyatu sunnatun mu'akkada lil-qadiri alayha, fẹ́ntó bá lágbára. Kílẹ̀ rí lórí ẹ̀? Aya al-Qur'an al-Karim nu suratu Kawthar, Ọlọ́run bá Allah ni fasalli li rabbika wanhar, fasalli li rabbik wanhar. Kírun, ẹ kírun yìí di ìrọ̀ ànábì, kírun yìí di, ẹ bá kírun yìí di tán, tó ṣe kútúbà wá pa ẹran. Eléyìí túmọ̀ sí pé pípa ẹran pè é ṣáájú irun. Ìwọ tó o bá pa ẹran léyà rẹ ká tó kírun, ọ̀pá ẹran jẹ lásán ni, ó fi ṣe bá dà fọlọ́n, torí Ọlọ́run ti irun síwájú. Fasalli li rabbik, kírun fọlọ́n, kírun yìí dìnnà, wanhar. Bọ́bá kírun yìí dì tán, tó ṣe kútúbà tó ní nǹkan ṣe pẹ̀lú irun, Lẹ́yìn ìgbà náà, wanhar, kó wá pa ẹran léyà ẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ nù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì oní hadith Anas radiyallahu anhu, ọ̀kan nù àwọn ọmọ ọ̀dọ̀ anabi wa Muhammad, Anas bin Malik, tó súnmọ́ anabi dáadáa, ó sì rán anabi tán, ó sì ń bẹ pẹ̀lú anabi láti kékeré. Kódà nínú àwọn tí ẹ̀mí wọn gùn nínú àwọn sọ̀hábà ní bẹ̀. Anas bin Malik ni wọ́n fún wa ń ro báwo lànàbì ṣe máa ń ṣe, kí lànàbì máa ń pa, ẹran wo ni máa ń pa, mélòó ni, báwo ni ẹran tí ṣe máa ń pa, báwo ló ṣe rí, kí ni máa ń wí. Anas bin Malik radiyallahu anhu qala anna nabiyya sallallahu alayhi wa sallam ضحى bikabshayni amlahayni akranayni dhabahahuma biyadihi وسمى وكبر ووضع رجله على سفاحهما. Anas bin Malik ó ń fún wa ń ro iṣẹ́ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam bí ẹran pípa. Wọ́n ní anabi wa Muhammad sallallahu alayhi wa sallam dọ́ha, anabi paléyà, bí kabshayni, pẹ̀lú àgbò méjì. Àgbò méjì lànàbí sallallahu alayhi wa sallam fi paléyà. Bí kabshayni, àgbò méjì, amlahayni, tó ní àwọ̀ funfun tí dúdú wà lá, àwọ̀ funfun ṣùgbọ́n dúdú tún bẹ lára ẹ̀. Amlah ó ní àwọ̀ ntó funfun tá a wá tó rí dúdú nú ẹ̀. Amlahayni, ó pa àgbò méjì tó jẹ́ funfun tí dúdú wà lára ẹ̀. Akọrọ̀nẹ́yìní, àwọn àgbò méjì tá ń wí yìí tó jẹ́ funfun tí dúdú ń bẹ lára ẹ̀, wọ́n tún níwo, àwọn méjì níwo lórí. Dàbáhàhùnmá bìyẹ́dìhì, anabi ló pa fúnra ara rẹ̀ o. Anabi ò pe Abubakar pé wọ́n bá ń pa o. Anabi ò pe Umar bin Khattab pé oya wọ́n ni wọ́n pa. Kò pe Uthman bin Affan, oya wọ́n ni wọ́n pa. Kò sì rán ọ̀kan nù àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀, Anas bin Malik, Jabir bin Abdullah, kò rẹ́ ẹnìkan pé tọ́ wọ́n bá ń pa. Dhabahahuma biyadihi, anabi ló pa fúnra ẹ̀. Bàtà anabi bá fẹ́ pa, anabi ò sọ̀rọ̀ sí ẹran létí o. Ibo lẹ́yìn ti rí ẹ máa ní kán sọ̀rọ̀ sí létí, ẹja sọ̀rọ̀ sẹ́ran náà létí. Ẹ̀yin tẹ́ ń pa màálù tẹ́ ń sọ̀rọ̀ sí létí, ibo lẹ́ ti rí? Dhabahahuma biyadihi, anabi pa pẹ̀lú ọwọ́ rẹ̀. Wasamma, níta nabi wí ni bismillah, wa kabbara, Allahu akbar, ló bá ta. Bismillah, Allahu akbar, bismillah, Allahu akbar. Gbogbo yìí tí wọ́n tó ń sọ sẹ́ran létí, wọ́n ní ká sọ̀rọ̀ sí létí, àbí wíkúwí tó ń wí, mo fi ń ṣe bá dà fún ẹni o, kọ́ kó àrùn lọ, kọ́ kó wàhálà lọ, kọ́ sínú àrísìkí fún ibo lọ ti rí. Èyí tó ń ṣeun kì í ṣe bá dà o, ó ti di ẹ̀sìn. Èyí tó ń ṣeun èé ṣẹ̀sìn. Ẹ̀sìn ni kọ́ ṣe bá nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe ṣe. Bá nábì ṣe ṣe ni pé sàmà, ó ṣe bismillah, wa kabbara, ó sì ní Allahu akbar, wa wada'a rijlahu ala sifa'ihima, lẹ́yìn ìgbà tó gbé ẹsẹ̀ rẹ̀ lé àwọn itan àbí ẹsẹ̀ ẹran tó fẹ́ pa, tó sì jẹ́ kí ọ̀bẹ tó fẹ́ fi pa ẹran ó jẹ́ kó mú. Tọ́bẹ bá ti mú, tọ́ọ̀sì láyà àti lè pa ẹran, ìwọ tó fẹ́ ṣe léyà, tó rẹ ẹran léyà ni kọ́ pa, olófin lóore jù. Àyàfi tó bá máa pọ̀ láyà, wọ́n tó bá máa pọ̀ lójo. Ẹlòmíì ò lè pa eṣinṣin, eṣinṣin àti dá eṣinṣin pa wàhálà. Ìwọ tó lè dé eṣinṣin pa, à ń bèèrè tàṣí kọ́ á pẹ́ díẹ̀. Ṣé wọ́n lọ́ọ́ wá pa ẹran, lọ́ọ́ pa màálù, lọ́ọ́ pa ògúnfe, àbí lọ́ọ́ pa gbò? Tó bá ti mọ̀ pọ̀ láyà, tó wàá bẹ̀rẹ̀ ẹ̀, tó ní lè parí ẹ̀, tó wàá kó ẹran sínú dààmú Tí ìnira ó máa kan ẹ, tí ó máa kan ẹran tó yẹ pé tó bá dúnbò ẹran tán, ẹran ó máa sá kiri. Filẹ̀ wá ẹni tó mẹ́ran pa kó pa bó ṣe tọ́ bó ṣe yẹ. Ṣùgbọ́n èyí tí fi ń dáa jù, bọ́lọ̀ ń bá ní ọ láyà, tó sì nígbà tó ní ìmọ̀ nípa bá a ṣe ń pa ẹran, tó sì tó ní sọ̀sọ́kú sọ sẹ́ran létí, dhabahahuma biyadihi, ìwọ náà ó pa pẹ̀lú ọwọ́ ara rẹ ni, ó sì ṣe bismillah wallahu akbar. Àwọn ẹ̀rí méjì tá a fúnra wa yìí, ó fi rinlẹ̀ pé iléyá pípa, ẹran iléyá pípa, súnà tá a kàn ń pa ni fẹ́ni tó bá lágbára, kì í ṣe nọ́mbà túláàsì, nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ fẹ́ni tó bá lágbára ni o, nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ fẹ́ni tó bá lágbára ni. Ṣùgbọ́n fífẹ́ bẹ́ẹ̀ rẹ̀, bọ́ ọ bá lágbára, bọ́ ọ bá ṣe, ọlẹ́jọ́ tó ọ jẹ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ìbéèrè tó wá kù tá a máa bira wa ni pé ṣé gbogbo èèyàn náà ní ń pẹran, àti ìyá Ọ̀ṣun, àti yìí tí ń pera rẹ̀ ìyá mẹ́ta lọ́kan, àti bàbá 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 àwọn eléégún, bàbá àwọn olóró, èyí tó já sí wọ́n bá ń gbégún òní síwájú wọn, òun náà ní ń dáṣọ fáwọn eléégún. Ṣerú ẹ̀ àwọn náà ní ẹran iléyá wọn tóbi jù ló pọ̀? Àwọn ọmọ ibi tí wọ́n wà. Èwo lẹ́ ń ṣe gan-an? Ẹjẹ́ àmà bẹ́ẹ̀ bá jẹ́ kèfèrí, ẹjẹ́ àmà pé kèfèrí ni, ká mọ̀ pé lẹ́bọ ni ẹ́, ká kúkú mọ̀ pé lẹ́bọ ni ẹ́. Ìwọ náà là ń rí pẹ̀lú àwọn eléégún, ìwọ náà là ń rí pẹ̀lú àwọn olóró. Báwọn mùsùlùmí náà bá tún ṣọdún, wọn náà lọ ń síwájú. Ọwọ́ ń tara rẹ̀. Innal munafiqina fi darkil asfali minan nar. Ìsàlẹ̀ ẹ̀ná láyé rẹ̀, ìwọ munafiki. Wọ́n ń pè ọ́ lálàájì, ọ̀ ń jẹ́, wọ́n tún ń pè ẹ́ ní olórí àwọn olóró, inú rẹ̀ ń dùn. Wọ́n tún ń fún ọ lóyè nínú eégún, ìwọ náà lọ ń dáṣọ sí wọn lọ́rùn. Innal munafiqina fi darkil asfali mina, ìsàlẹ̀ ẹ̀ná láyé ẹ̀. Ọjẹ́ yà lọ́dọ̀ Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala nínú náà bọ́ ọba túbà. Àfi kọ́ tètè kú onú ẹ̀sìn gbogbo yìí tó ń dàpọ̀. Ọ rò pé ẹ̀sìn ń ta máa ń dàpọ̀, ta máa ń dà nǹkan pọ̀ nínú ẹ̀sìn ni. Rárá o. Udkhulu fi silmi káfà. Bọ́ bá fẹ́ jẹ́ mùsùlùmí, ó jẹ́ mùsùlùmí. A mọ̀ pé mùsùlùmí ni ọ́, ṣùgbọ́n wọn náà là ń rí pẹ̀lú àwọn olóró, ìwọ náà là ń rí pẹ̀lú àwọn eléégún. Ó tún yá bí Islam, wọn náà là ń rí ń bẹ̀. Sáfù wájú, wọn náà là kọ́kọ́ ń rí. Ọ̀ ń tanra rẹ o, ọ̀tán lọ́wọ́ bá Allah, torí pé inú náà láyé rẹ̀. Májẹ̀mú àkọ́kọ́ ní Islam táwọn fi paléyà, tọ́lọ́ ó fi gbà níjọ́sìn lọ́wọ́ rẹ̀, oníkó jẹ́ mùsùlùmí. Al-Islam, ìwọ tó fẹ́ pa láti fi ṣe bá dà fọ́lọ́, nǹkan jẹ́ mùsùlùmí. Ẹni tí è ṣe mùsùlùmí lè ra ẹran léyà fún ọ. Bí ẹni tí è ṣe mùsùlùmí bá fún ọ lẹ́ran léyà pé òun bùn ọ, ẹ̀bùn ló bùn ọ, òun kọ́ ló fẹ́ pa ẹran léyà, òun bùn ọ ni ó fún ọ. Ìgbà tó ti wá fún ọ, ti di tiwọ mùsùlùmí. Ìwọ mùsùlùmí ó fi wá ṣèjọ́sìn fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kò sí tó burú bẹ́ẹ̀ ipe a kírísítẹ̀ kọrin yóò ní àbí kèfèrí ni ló wá rẹ ẹran, ó wá rẹ ẹran fún ìmáàmù. Àwọn ni ìmáàmù ṣe wá gbà á tó wá fi wá pa ẹran léyà, kí ló dé tí ò ní gbà ẹbùn ní? Bí ẹni tí è ṣe mùsùlùmí bá fún mùsùlùmí ní ẹ̀bùn, ní nǹkan tá a lè lò, tá a lè jẹ, tá a lè mu nínú òfin Islam, Islam ni a má gbà á gbà lọ́wọ́ ẹ̀. Bàbá tí wàá gbà lọ́wọ́ ẹ̀, ó ti di tiwa. Gbà tó ti wá di tàwa mùsùlùmí, a fi wá ṣèjọ́sìn fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Al-Islam, májẹ̀mú àkọ́kọ́ nù, a gbọ́dọ̀ rí Islam. Ẹlẹ́ẹ̀kejì, albulugu wal akil. Ẹni tó fẹ́ paléyà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà, tí làákàyè sì ń bẹ lára ẹ̀. Torí ẹni tí ò bá ti bàlágà, ìjọsìn ò tí ì jẹ́ ọ̀ranyàn fún ẹni tí ò bá ní làákàyè kò lẹ́sẹ̀. Ẹni tí ò bá pa ẹran léyà, Tá a fi mọ̀ pé májẹ̀mú tá a gbọ́dọ̀ rí ní lára ẹ̀ lẹ́yìn Islam, a gbọ́dọ̀ rí albulug, bíbàlágà, wàlà akl àti làákàyè. Ẹlẹ́ẹ̀kẹta ó ní alistita'a, agbára àti lè pa ẹran léyà. Àwọn ẹlòmíì wọn a máa ti múra ẹran léyà kalẹ̀ tipẹ́tipẹ́. Nígbà títí ń jẹ títí ń mu ni ó ti máa dájọ́ kalẹ̀. Àjọ ọba ní àjọ ìwọlélé, àjọ ẹran léyà. Ọba tí ń dásìkò léyà ń súnmọ́, yóò sì kó àjọ náà. Nǹkan tiẹ̀ ni kò múnira dání fún un, ó lágbára rẹ̀ ni yóò sì fi ṣe jọ́sìn fọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Bó bá sì jẹ́ ni tọ́lọ́ ń kẹ́ lẹ́yìngbà tó jẹ tó kù, tíyàwó jẹ, táwọn ọmọ jẹ, tí bàbá àtìyá jẹ, gbogbo àwọn tí ń bẹ lábẹ́ tí wọ́n jẹ tí wọ́n yó tó tún ṣẹ́kù, èyí tó ṣẹ́kù ó tún tó láti fi ra ẹran láti fi paléyà. Irú àwọn bẹ́ẹ̀ hùn àwọn lẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ àti pa iléyà. Bàbá wa fẹ́ pa, a lè pa lọ́jọ́ ọdún, onífín lóore jù. Pípa ẹran léyà yawmal Eid lọ́jọ́ ọdún onífín dáa jù. Bàbá tí wàá mọ̀ pé owó ọjọ́ ọdún àti pa lọ́jọ́ ọdún, owó náà gara, ó ní ọ lára, ṣùgbọ́n bá ti ń dọjọ́ kejì owó náà máa dínkù, lágbára rẹ̀ ká. Bọ́ bá pa lọ́jọ́ kejì iléyà lọ pa, Ọlọ́run sì fún ọ ládàá kọ́ paléyà. Bójú ọjọ́ kẹta náà ni ọgbà ládàá lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Bó jẹ́ ọjọ́ kẹrin ọdún náà lọ lágbára àti pa kó tó di pé òòrùn ọjọ́ kẹrin ọdún yẹn ó wọ̀, tó bá pa iléyà lọ pa ọ́. Ìyẹn ni pé yawmal Eid wa ayyam tashriq. Ayyam tashriq yẹn lọ́jọ́ mẹ́ta lẹ́yìn ìjọ ọdún, ọjọ́ kọkànlá oṣù kejìlá ojú ọ̀run, ọjọ́ kejìlá, ọjọ́ kẹtàlá, ìkọkànlá, ìkejìlá, ìkẹtàlá, àwọn yẹn ọjọ́ tashrik, ayyam tashrik ni, pẹ̀lú ọjọ́ ọdún tó jọjọ́ kẹwàá. Àwọn ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn la lè pa ẹran pẹ̀lú àníyàn pa fi ń ṣèjọ́sìn fọlọ́run, tọ́lọ́wọ́ sì gbà pé apaléyà lọ́dọ̀ wa lópin ìgbà tí òòrùn jọ́ kẹrin tí ò bá ti wọ̀. Ìbéèrè tá a máa bira wa ni pé ara àwọn kan tí wọ́n ń ṣi ẹ̀sìn gbọ́yé ipe èèyàn kan kò lè pa màálù, àbí èèyàn kan kò lè pa rànkúnmí, àbáyà méjì kò lè pa màálù àbí ò lè pa rànkúnmí. Bàbá fẹ́ pa màálù àbá fẹ́ pa rànkúnmí, a gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ pé méje, látara pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yọ̀ǹda fáwọn sọ̀hábà méje kí wọ́n pawọ́ pọ̀ láti pa rànkúnmí àbí láti pa màálù. Eléyìí ò túmọ̀ sí pé béèyàn kan bá lágbára rẹ̀ kò lè ṣe rárá o. Béèyàn kan bá tó láti ra rànkúnmí fúnra ẹ̀ láti fi paléyà, kò sí tó burú mbẹ̀. Bó jẹ́ méjì, kò sí tó burú mbẹ̀. Wọ́n jẹ́ mẹ́ta, kò burú. Ṣùgbọ́n òǹkà tó pọ̀ jù tán gbọ́dọ̀ kẹ́gbẹ́ níbi pípa rànkúnmí àbí màálù kò gbọ́dọ̀ ju méje lọ ni, ó lè kéré sí méje. Ẹni tọ́lọ́ ń kẹ́ òun nìkan fúnra ẹ̀ ló pa màálù, kó lè rí ẹran tó tó ẹran láti pín fáwọn tí ò ní. Àwa ni kò lẹ́tọ̀ọ́ àti pa màálù, èèyàn méje ní ń pa màálù. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fàyè lẹ̀ fáwọn sọ̀hábà méje láti kẹ́gbẹ́ níbi pípa màálù ńgbà tí ò ságbára fẹ́ nìkan láti pa. Ànábì sì yọ̀ǹda fáwọn méje pé wọ́n lè parapọ̀. Bàbá wa rí òǹkà tó kéré sí méje, mẹ́fà náà jẹ́ ni, márùn náà jẹ́ ni, mẹ́rin ni, mẹ́ta, méjì ni, kódà ẹnìkan tó bá pa màálù àbó parankúnmí, kò sí nǹkan kan tó burú mbẹ, nítorí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí la fi ń ṣèjọ́sìn fọlọ́run Ọba Allah. Kí lè rí lórí ẹ̀?
Ọlọ́ọ̀bá Allah sọnù Suratul Hajj, ó ní walikulli ummatin ja'alna mansakan liyadhkuru ismallahi ala ma razaqahum min bahimatil an'am. Ọlọ́ọ̀bá Allah ń fẹ́ kápá bahimatul an'am. Tá bá ń sọ bahimatul an'am, àwọn ẹran tá a fi ń ṣe ìjọsìn iléyà tá a ń pa, tá a mọ̀ pé iléyà la pa, tá a sì máa gba ládàá pa paléyà, mẹ́ta náà ni, ojú mẹ́ta lọ. Al-ibilu, rankumi, walbaqaru, màálù, walganamu, àgbò àtàwọn ìran rẹ̀. Tá a bá ń sọ ìran àgbò àti àwọn ewúrẹ́ nkankan, àgùntàn, gbogbo tó so mágbò yẹn, àwọn ìran àgbò nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí la ń pè ní bahimatul an'am. Àwọn la lè pa láti fi ṣèjọ́sìn fún Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala, nítorí pé Ọlọ́hun Ọba Allah ni wa likulli ummatin ja'alna mansakan liyadhkuru ismallahi ala ma razaqahum min bahimatil an'am. Wal an'amu, bàbá wa ń sọ nípa an'am, la takhruju an hadhihi al-asnaf thalatha, kò yẹ kú ònu mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ìwọ tó o bá pa ẹdìẹ lọ́jọ́ ọdún léyà, ó lágbára àti pa ẹran, ó wá pa ẹdìẹ, ìwọ náà níyàn rẹ dá lórí ẹ̀ ipe ẹdìẹ lọ pa, ọ ní máa gba ládàá pọ̀ paléyà o, ṣùgbọ́n ìwọ náà dúnra rẹ nùnú, àbí ọtí ẹ̀ lágbára àti pẹ́ díẹ̀ ẹja lè wọ́n lè pa. Gbàtà àbá lágbára àti pẹran, èyí tó ọba lè pa lọ́ọ́ pa lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta tá a kà á lẹ̀ yìí, ṣùgbọ́n kì í ṣe ládàá pọ̀ ọgbà ọ̀páléyà òun lọ́ọ́ gbà o. Wal annahu lam yunqal ani nabiyyi sallallahu alayhi wa sallam wala an ahadin min as-sahaba at-tadhiyah bighayriha. Àríkà kò sínú al-Qur'an al-Karim, àrínú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àrínú àkọọ́lẹ̀ àwọn aṣáájú rẹ̀ ipe anabi pa nǹkan tó yàtọ̀ àbí ọ̀kan nu wọn pa nǹkan tó yàtọ̀ sí mẹ́ta tá a kà á lẹ̀ yìí fúnléyà, kò sí, kò sí. Àwọn ẹran tá a lè jẹ ó tún wà yàtọ̀ sí mẹ́ẹ̀ta ọ̀hún, ṣùgbọ́n èyí tí Islam gbà wá láàyè tó lè fi ṣe ìbádàpọ̀ ń paléyà kò ju mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ: rànkúmí, màálù, àgbò àtàwọn ìran rẹ̀. Nínú ìkẹ́ Ọlọ́run Ọba Allah lórí àwọn ẹ̀dá, tọ́lọ́run Ọba Allah ò fẹ́ nira fún wa, tọ́lọ́run sì fi ń rinlẹ̀ fún wa pé èyí tó ṣe kókó, tó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ mójútó, òun náà ní ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah. Ó ní pé èèyàn tún lè pa àgbò kan, ó pa àgbò kan àbẹ́wúrẹ́ kan, ó sì pa á lórúkọ ọwọ́ tó o pa àtàwọn fámìlì rẹ̀. Allahu Akbar. Kí wàá ló wá fàjà? Ọlọ́run ní kó lówó ẹran kan láti pa. Ìwọ ọmọ, ọ lágbára àti ra ẹran fún bàbá rẹ, ọ lágbára àti ra ẹran fún ìyá rẹ, ṣùgbọ́n Ọlọ́run ní kó lágbára ẹran kan, ẹran kan tó ra ọ, dàníyàn tiẹ̀ àtàwọn ará ilé rẹ pẹ̀lú ẹ̀, Ọlọ́run ó gbà ní ìbádà lọ́dọ̀ rẹ. Àwọn olùmọ́ni wa tujza ushatu fil udhiya anil wahidi wa ahli baytihi. Bọ́ bá pa àgbò kan, Ọlọ́run ó sì gbà ní ìbádà fún wọ́tọ́ pa àtàwọn ará ilé rẹ̀. Ẹ bọ́ ṣe ń gba ládàá pọ̀ pa, làwọn ará ilé rẹ̀ náà ó gba ládàá pé wọ́n ṣe ìjọsìn, wọ́n pa ẹran léyà fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Abi Ayyub al-Ansari, ládìsí tó fẹsẹ̀ múlẹ̀ tí Abu Ayyub al-Ansari yìí fi ń yé wa pé kana ar-rajulu fi ahdi rasulillahi sallallahu alayhi wa sallam yudahi bishati anhu wa an ahli baytihi Fayakuluna wa yata'amun. Nínú ntaari nù ṣe sí àwọn sàhábà lásìkò ànábì, wọ́n máa pa àgbò kan àbẹ́wúrẹ́ kan lórúkọ tiẹ̀ tó pa àtàwọn aráalé ẹ̀. Fayakuluna wa yata'amun, gbogbo wọn jẹ, wọn mu, inú wọn dùn. Ànábì ò sì kọ̀ fún wọn, ànábì sì ń bẹ pẹ̀lú wọn. Ànábì sì fi rinlẹ̀ pé má ṣe pa wọn ní ládàá, àwọn tán tún dárúkọ síbẹ̀ náà ní ládàá. Kí wá ló wá dé tí wàhálà wá dé tó wá di pé kò ra ẹran fún bàbá rẹ̀, ìyá rẹ̀, òun wá ń pẹran léyà ló dá fìtínà lẹ̀? Ẹwà àwùjọ wa, ẹlòmíì olówó ò tí wọlé yá. Màní ọ tí wọlé yá báwo ni? Òun ò tí ì tó paléyá. Tán bá ní kí ló dé, yóò ní bàbá tòun ò tí ì paléyá, ìyá tòun ò tí ì paléyá. Bàbá tòun gbọ́dọ̀ paléyá kí ìyá tòun paléyá kó tó di pé òun wọlé yá. Ibo lọ ti rí bẹ́ẹ̀? Ọgbọ́n orí kọ́ la fi ń to ẹ̀sìn o. Bàbá lè má lágbára àti paléyá, kí ìyá má lágbára àti paléyá. Bí wọ́n bá lágbára, ìwọ pa á. Bí wọ́n bá jọ́ máa re ọmọ dáadáa tó fẹ́ ṣe dáadáa sáwọn òbí ẹ̀, bọ́lọ̀ ń bá kẹ́ ọ, bọ́ bá ra tiẹ̀, ọ́ tún ra tàwọn òbí rẹ̀. Bọ́ ọ bá wá lágbára àti ra tàwọn òbí rẹ̀, ọ́ ra tiẹ̀, ọ wá dà níyàn tiẹ̀ àtàwọn òbí rẹ̀ sí i, ọ mú tiwọn lọ fún wọn. Ọmọ rẹ̀ tí ò ṣe jura rẹ̀ lọ́nu. Ṣùgbọ́n kọ́ máa fi làákàyè ọgbọ́n orí tiẹ̀ fi tó ẹ̀sìn. Bàbá rẹ̀ ò tí ì paléyá, ìwọ ò tí ì wọlé yá. Abẹ́lómi kò ní òun ò tí ì tó ọmọ ọdún báyìí, pé ọdún báyìí lèèyàn ń wọlé yá, bó lọ ti rí kà bẹ́ẹ̀. Ẹni tó bá lágbára ni o, bọ́ bá ṣà ti bàlágà, ọmọ 20 ọdún ó lè paléyá gbàgbára bá ń bẹ lọ́wọ́ ẹ̀. Tọmọ 40 ọdún ò sì lè pàǹgbà tí ò bá lágbára. Ọjọ́ orí kọ́ ni léyá pípa, agbára ni. Ọjọ́ orí sì kọ́ lágbára àrísìkí. Ẹ̀ńtọ́lọ́ ń bá kẹ́ onípẹ̀ràn léyà. Torí bẹ́ẹ̀, ogun ẹ̀yin tẹ́ ní mi ò tí wọlé yá, iléyá kìíní lágbájá ò tí pa ẹran, èmi ò gbọ́dọ̀ tí pa ẹran. Abẹ́lómi kò ní ẹ̀gbọ́n tòun kò tí máa pa ẹran, báwo lòun ó ṣe wá pa ẹran? Oníkálukú fẹ́ ṣe ìjọsìn fọlọ́ ni o. Oníkálukú sì ni ó di ẹrù ara ẹ̀ fúnra ẹ̀. Oníkálukú fúnra ẹ̀ náà ni ó ṣèṣirò ṣé ara ẹ̀. Lọ́lọ́run bá Allah ó ṣèṣirò ṣẹ́ oníkálukú tẹni tí lágbájá òkan tí tamado kó yá di ẹrù rẹ kó dá o, kọ́ lọ́lọ́run bá Allah lè ṣèṣirò rẹ nírọ̀rùn. Wa yajuzu at-tadhiya bil-ba'iri wal-baqarati al-wahida an sab'a. Kò sí tó burú kéèyàn méje ká parapọ̀ láti pa rànkúnmí àbí láti pa màálùú, kò burú jù. Ó tọ́ òǹkà méje, ó tọ́ kí wọ́n parapọ̀. Sòtó òǹkà méje tó jẹ́ yìí tó pọ̀ jù, bá a ṣe gbà wọ́n láàyè ẹ̀, bẹ́ẹ̀ náà ni bóǹkà yẹn bá kéré sí méje, kò sí tó burú mbẹ̀. Kí lẹ̀ rí pé bá a bá pé méje, bóyá àti ra àgbò arípò nira làwa rí pé tọ̀ àsára wa jọ apé méje àbí márùn-ún ni wá ní àbí mẹ́rin, làwa dáwó jọ, a rí pé ńgbà tá a dáwó jọ náà, a rí màálùú kan rà tó sì jọjú, tí ó sì lẹ́ran lára, tá a jẹ ń bẹ̀, tá a pín ń bẹ̀, tá a fi ṣèbádà fọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Kò sí láì fi ń bí ká ṣe. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadisi Jabir bin Abdullah radiyallahu anhu qal: naharna ma'a rasulillahi sallallahu alayhi wa sallam amal Hudaybiyah albadnata an sab'atin walbaqarata an sab'a. Jabir bin Abdullah ó ní ní àmù Hudaybiyah, nígbà tí àwọn Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam tó fẹ́ lọ ṣe umra, tó di pé wọ́n dínà mọ́ wọn, tó fẹ́ ṣe hajj tí wọ́n rí ṣe, lọ́wọ́ padà wá ṣe hadiyu wọn. Ẹran tí wọ́n wá pa lànàbí pa wọ́n láṣẹ pé tọ̀ èèyàn méje Ó lè parapọ̀ láti pa rànkúnmí, àbẹ́yẹ méje kan fọwọ́sowọ́pọ̀ láti pa màálùú, kò sí tó burú mbẹ̀. Eléyìí túmọ̀ sí pé òǹkà tá a kálẹ̀ yìí, ìgbàláyé ń bẹ ń bẹ nú ẹ̀sìn, kò sí tó burú ń bẹ nú ẹ̀sìn. Torí bẹ́ẹ̀, bọ́lọ̀ ń bá wá kí ọ tí wọ́n nìkan lè dá pa màálùú, tó lè dá pa rànkúnmí, ó dáa púpọ̀, táwọn àwọn aláìní ó fi rí ẹran jẹ lọ́dọ̀ rẹ púpọ̀. Ṣùgbọ́n bọ́lá ọba kẹ́ ọ, tígbàláyé ò bá sí lórí ẹ̀, tó rí kẹ́, tó já sí pé àfikọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tẹ́ ẹ jọ wà papọ̀, kò sí tó burú ń bẹ̀. Ẹ̀ á sinmi díẹ̀, á wà padà wá ń sinmi idnillahi subhanahu wa ta'ala.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ ò ń ṣojú kòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe, tó sì ń fẹ́ kí Ọlọ́run Ọba kó gba iṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀? Wá mímọ̀, nítorí pé Ọlọ́run Ọba ò ní gba ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kan, kó jẹ́ sí pé Ọlọ́run Ọba nìkan ló ń torí ẹ̀ wá mímọ̀ rẹ̀. Máa wá sọ báyìí wípé Ọlọ́run Ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run Ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti máa mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣe rọrùn. Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá máa ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà láàfin gba òótọ́ wọlé, láti tún gba láìfí. Zahabi sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní tíráì láti fọ̀rọ̀ ẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kẹ́ni tó fi láìfí mi fi hàn mí. À ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́tíra. Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tíra, àníyàn tí ó fi kọ tíra ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé káwọn èèyàn máa yín láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o. Ǹjẹ́ jẹ́ kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfa láyèkáyè. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tá ń bá bọ̀ nípa ìdájọ́ yìí tó ní nǹkan ṣe pẹ̀lú ẹran léyà pípa, àti jẹ́ ká máa ń tá ń pè ní ẹran léyà, a sì jẹ́ ká máa ìdájọ́ tó sopọ̀ mọ́ pé súnà tí a kàn ń pa ni fẹ́ni tó bá lágbára, a sì jẹ́ àmọ́ àwọn májẹ̀mú tó sopọ̀ mọ́. Bẹ́ẹ̀ náà la mọ àwọn ẹran tá a fi ń pa, ipe kò ju mẹ́ta lọ. Àwọn náà ni rànkúnmí, màálù, àbí àgbò àtàwọn ìran rẹ̀. Èyí tó kù tá a ṣàlàyé tọ́pọ̀lọpọ̀ wa èyí ṣàkíyèsí ẹ̀, tó sì lè fa sábà bí ọ̀pọ̀lọpọ̀ ó rò pé òun pa ẹran léyà, kò sì ní léyà. Ó ní ashurutul mu'tabara fil udhiya, àwọn májẹ̀mú tó rò pọ̀ mọ́ ẹran léyà tá a fẹ́ pa, àwọn májẹ̀mú tó rò pọ̀ mọ́. Àwọn èyí tá a sọ síwájú nípa pé májẹ̀mú tá a fi ń paléyà fún ẹni tó fẹ́ paléyà nìyẹn, ipò gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní làákàyè, ó gbọ́dọ̀ lágbára àti pa. Ṣùgbọ́n èyí tọ́pọ̀lọpọ̀ wa yìí ṣàkíyèsí ẹ̀, ó ní ẹran tá a fẹ́ pa gan-an, kí làwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ ṣọ́ lára ẹ̀? Ẹran tá a fẹ́ pa, kí ni májẹ̀mú tá a gbọ́dọ̀ ṣọ́ lára ẹ̀ tó já sí pé tá a bá pa á fi gba ládàá pé apaléyà? Yẹ là ń pè ní ashurutul mu'tabara fil udhiya, àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ wò, al-mu'tabara, tá a gbọ́dọ̀ ṣàkíyèsí, fil udhiya, níbi iléyà tá a fẹ́ pa, ẹran tá a fẹ́ fi paléyà. Àwọn májẹ̀mú yìí, àkọ́kọ́ ń bẹ̀ ó ní asin, ọdún tí ẹran ní.
Àwa tá a lọ rẹran, ṣe a rí pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti ṣubú níbi eléyìí tá a fẹ́ sọ yìí. Ṣé àti ẹ̀ mọ ọdún tẹ́ran ní? Ẹlòmíì, ẹni tí ẹ bá sin ẹran kò lè mọdún tó ní, abẹ́ni tí ò bá ní ìmọ̀ nípa sísin ẹran, bó bá rí ẹran kò lè sọ pé ẹran eléyìí ó ti lọ́dún kan, ó ti lọ́dún kan àbọ̀, ó ti lóṣù 6, ó ti lóṣù 8. Ìwọ kàn lọ bí tó ti ń tẹ ẹran ni, ọkàn fọwọ́ kan, torí àwọn tó ń tẹran àti tó ti tọ́dún rẹ̀ ti pé àti tí ò tí ì pé, gbogbo ẹ̀ làwọn kó papọ̀ káwọn ṣáà ti ta kókó ńlẹ̀ kó dowó. Ṣùgbọ́n wọ́n tó fẹ́ fi ṣèjọ́sìn fọlọ́hún, lọ́ọ́ wò pé ọdún wo lẹ́ran tó fẹ́ fi ṣèjọ́sìn yìí gbọ́dọ̀ ní, tíjọ́sìn tó fẹ́ fi ṣe yẹn ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Asin ọdún tí ẹran gbọ́dọ̀ ní àkọ́kọ́ òní al-ibil, rànkúnmí. Bá a bá fẹ́ pa rànkúnmí láti fi ṣe léyà, fi ṣe jọ́sìn fọlọ́run Ọba subhanahu wa ta'ala, yushtaratu an yakuna qad akmala khamsa sinin. Ó gbọ́dọ̀ jẹ́ rànkúnmí tó ti pé ọdún 5. Rànkúnmí tó ti wọ ọdún 5 rẹ̀ ti pé, ọdún 5 rẹ̀ ti pé, ó lè wá tó lé, ṣùgbọ́n kò gbọ́dọ̀ kéré sọ́dún 5. Tó yẹ pé rànkúnmí la fẹ́ pa, an yakuna qad akmala khamsa sinin, ọdún 5 5 gbáko, a gbọ́dọ̀ rí pé ó ti pọ́dún 5. Ẹ wá rí màálù ń tiẹ̀, yushtaratu an yakuna qad akmala sanatayn. Màálù tó fẹ́ fi ṣèjọ́sìn fọlọ́run, tó fẹ́ pa láti fi ṣe léyà, ó gbọ́dọ̀ ti pé ọdún 2. Ó lè wájú bẹ́ẹ̀ lọ, ó gbọ́dọ̀ kéré sọ́dún 2. An yakuna qad akmala sanatayn, ó gbọ́dọ̀ pọ́dún 2. Ẹlẹ́ẹ̀kẹta, alganam, àgbò, yushtaratu an yakuna qad akmala sanatan. Ó gbọ́dọ̀ ti pé ọdún 1, ó lè wájú bẹ́ẹ̀ lọ, kò gbọ́dọ̀ kéré sọ́dún 1 tó bá jẹ́ àgbò. Ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣubú ń bí? Ìgbà tá a fẹ́ lọ ra ẹran, àwa kan ń wò ó, yìí tó tóbi, yìí tó níwo, tó lẹ́ran lára là ń wò. Àwọn tó máa ń pa ẹran, àmú wọn dání. Àbí bẹ́ẹ̀ kọ́, ńgbà tá a tiẹ̀ máa ń pa ẹran, ìgbà tá a débi tá a ti fẹ́ ra, ká béèrè lọ́wọ́ ẹni tí ń tà á lẹ́yìn ìgbà tá a rí tó wù wá pọ́dún mélòó leléyìí ní, pẹ̀lú májẹ̀mú kó jẹ́ ẹni tí ó sòótọ́ fún wa, torí àwọn onírọ́ ó ti pọ̀. Òun náà tó sì ń tẹran, owó ní ń wá, kó kú òǹlẹ̀ kó dowó ní ń bá kiri. Irọ́ ó ti pọ̀ ń bẹ̀, la fi gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀, láwàádìí lọ́dọ̀ àwọn tí wọ́n máa ń pa ẹ̀, ní òfin ní jásí pé a ti ṣubú sínú májẹ̀mú yìí. Tó bá jẹ́ rànkúnmí, ó gbọ́dọ̀ pọ́dún 5. Tó bá jẹ́ màálù, ọdún 2. Tó bá jẹ́ àgbò, ọdún 1. Kílẹ̀ rí lórí gbogbo eléyìí tá a wí? Ẹ̀rí lórí ẹni hadithu Jabir bin Abdullah radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qal la tadbahu illa musinna, la tadbahu illa musinnatan illa an ya'sura alaykum fatadbahu jiz'atan min ad-dan. Bẹ́ẹ̀ bá fẹ́ pa ẹran iléyá láwọn bahimatul an'am mẹ́tẹ̀ẹ̀ta tá a kálẹ̀, àti rànkúnmí ni, àti màálù ni, àtàgbò ni, àtàwọn ìran rẹ̀, la tadbahu illa musinnatan, èyí tọ́dún rẹ̀ ti wọlé yá tẹ́ ẹ lè pa, ó ní ẹ pa. Èyí tó ti pọ́dún 5 nínú rànkúnmí, ó ní ẹ pa. Èyí tó ti pọ́dún 2 nínú màálù, ó ní ẹ pa. Èyí tó ti lọ́dún 1 nínú àgbò, ó ní ẹ pa. La tadhbahu illa musinnatan, èyí tá a ti rí pé ọdún rẹ̀ ó ti tó Láti fi paléyà òní ẹ̀ pa. Illa an ya'sura alaykum. Allahu akbar. Anabi wa ní bó bá fẹ́ á ní, tó bá fẹ́ á kó nira báyìí, tẹ́ bá rí i pé ẹ lágbára àti pa àgbò tó ti pọ́dún kan, ó fẹ́ múnira wá, àbí ẹran tẹ́ ń sìn léwúrẹ́ kò tí ì lọ́dún kan, ó sì wù yín láti fi ṣèjọ́sìn fọlọ́wọ́ bá Allah. Anabi ní illa an ya'sura alaykum, àyàfi tó bá fẹ́ á níyín lára. Fatadhbahu jaza'atan minadan, ìgbà yẹn ẹ lè wá pa ewúrẹ́. Ewúrẹ́ ó gbọ́dọ̀ jẹ́ èyí tí ó ti pé oṣù 6, ó kéré pé ó gbọ́dọ̀ pé oṣù 6, kò gbọ́dọ̀ jẹ́ èyí tó jẹ́ oṣù 3 àbó oṣù 4, 5, òun náà ti gbọ́dọ̀ pé oṣù 6 sókè. Bó bá já sí pé ọ̀rọ̀ náà kò sọ́nà àbáyọ yìí tọ́ rí nu. Ànábì ní tọ̀ la yukallifu Allahu nafsan illa wus'aha, ìtọ́ lágbára nu. Ìbẹ̀rù Ọlọ́run tó sì ṣe kókó, Ọlọ́run ti rí inú àníyàn rẹ, ó ti rí inú ẹ̀mí rẹ. Walakin yanaluhu taqwa minkum. Ìbẹ̀rù tọ́lọ̀ nílò yìí ó ṣe pàtàkì ju títóbi ẹran tó o fẹ́ lò lọ. La tadhbahu illa musinna. Èyí tẹ́ ẹ panu ẹran òní tó bá ti lọ́dún tó yẹ ó ní ọdún 5 fún rànkúnmí, ọdún 2 fún màálù, ọdún 1 fágbò. Àyàfi tó bá fẹ́ múnira wá, ìgbà yẹn lẹ lè pa ewúrẹ́ àbógunfe, àwọn èyí tí ó máa ní oṣù 6, ó kéré pin oṣù 6, ó kéré pin oṣù 6, ìyẹn là ń pè ní dọ́àn. Wa huwa ma akmala sanatan wa kila sittata ashhur. Nínú àwọn olùmọ̀gán tí ògúnfe náà àbí ewúrẹ́ arínú wọn tó ló gbọ́dọ̀ pọ́dún kan, ṣùgbọ́n èyí tó fúyẹ́ jù nú ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ lóṣù 6 làwọn á fi dúró lórí oṣù 6 ìpẹ́tọ̀ kò tí ẹ̀ pọ́dún kan, oṣù 6 lọ rí ni, oṣù 8 ni, oṣù 10 ni, ó ń dín oṣù kan nu ọdún kan ni. Tó bá ṣáà ti pé 6 sókè, tó yẹ pàgbára tọ́ nínú àbówó rẹ̀ tọ́ ní tó kánú, ọ lè fi ṣèjọ́sìn fọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Kí lè rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Uqba bin Amir radiyallahu anhu qala qultu ya Rasulallah asabani jaz'un qala dahi bih. Ó sọ fún Ànábì pé tọ́ èyí tó ní òun lè wúrẹ́ tí ò tí ju oṣù 6 lọ o, èyí tó ní òun lè wúrẹ́ tí ò tí ju oṣù 8 lọ, èyí tó ní ò tí pọ́dún kan o. Qala dahi bihi, Ànábì ní fi paléyà, Ọlọ́run sì gbà níjọsìn fún ọ. Bàtọ́ yẹ pé bọ́ agbára rẹ ṣe máa ń tọ́ nínú, fi paléyà, Ọlọ́run ó sì gbà níjọsìn fún ọ. Wal hadith Uqba bin Amir nù riwaya mi qala dahayna ma'a rasulillahi sallallahu alayhi wa sallam bi jaz'i min ad-da'n. Apaleya pẹ̀lú anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, apaleya oṣojú anabi náà, òun náà rí wa apaleya, òun náà nímọ̀ pẹ̀lú rẹ̀, pẹ̀lú ògúnfe àbí èyí tí ò tó ọdún kan, bí jaza'in min ad-da'n, tó já sí pé kò tí ì ju oṣù 6 lọ, òun la fi paléyà. Májẹ̀mú àkọ́kọ́ ọ̀nà ọdún tó yẹ kẹ́ran ní, ọ̀pọ̀lọpọ̀ wa yìí sábà wò yẹn torí pé a nímọ̀ pẹ̀lú ẹran ipe ọdún mélòó ló ní, ṣùgbọ́n ká gbìyànjú ká wá ìmọ̀ pẹ̀lú àwọn tó máa ń pa ẹran sísìn. Ẹ̀yin tẹ́ ń tẹ ẹran náà, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba Allah, ẹ sòótọ́ pẹ̀lú àwọn tán fẹ́ ra ẹran lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká mọ ọdún tí ẹran ní. Má bá béèrè pé rànkúnmí ọdún mélòó ni, ọdún tó ní òní ọ̀sọ́, má parọ́. Bọ́ ọ bá parọ́ tó ń gbà ọ gbọ́ tó fi ṣèjọ́sìn fọlọ́, Ọlọ́run ó gbà níjọ́sìn lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n wọ́n kọ́ ọmọ pọ̀ tí lẹ́sẹ̀ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àbí màálù, wọn lọ́dún mélòó ni màálù yìí ní? Ọlọ́dún 2.5, Ó sì mọ̀ pé kò tí ì jọdún kan àtoṣù 4 lọ, ọwọ́ ń tàn ọ́ ń parọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run Ọba Allah o. Àbí àgbò tí ò tí ì pọ́dún kan, kò tí ì ju oṣù 6, oṣù 7, 8 lọ, ọlọ́ ti ń lọ́dún kan àbọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run Ọba Allah o. Ẹ rántí ọjọ́ àti sùn o. Ẹ rántí pé gbogbo yìí tẹ̀ ń kó jọ nínú owó, gbogbo yìí tẹ̀ ń tà nínú ọjà, Ọlọ́run Ọba Allah bí yín bó lẹ ti rí o, báwo lẹ ṣe kójọ, bó lẹ náà sí ẹ̀rọ jọ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala o. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì minal shurutil mu'tabarati fil udhiya as-salama. Ẹran tó fẹ́ fi ṣèjọ́sìn fọ́lọ́run kó jẹ́ ẹran tó lálàáfíà. Àìpa ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fọ́lọ́run Ọba Allah. Ọlọ́run Ọba Allah ò fẹ́ lo ẹran, kò fẹ́ mu ẹ̀jẹ̀, ṣùgbọ́n tó dáa, inna Allaha tayyibun la yaqbalu illa tayyiban. Ọlọ́run fúnra ẹni tó má ni, tó dáa ni, kò fẹ́ gba nǹkan tí ò dáa o. Ó lè wá fi nǹkan tí ò dáa kọ́ wá yí máa pọ́ fẹ́ fi ṣèjọ́sìn fọlọ́run. La yaqbal, la yaqbalu illa tayyiban. Èyí tí ò bá ti dá, Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ o. Asalama, ẹran tó fẹ́ lò láti fi ṣèjọ́sìn fọlọ́run kó jẹ́ ẹran tó lálàáfíà. Tá bá ń sọ nípa sàlámà, ó ní ẹran tí ò sí láìfi lára ẹ̀. Àwọn láìfi yìí tó wá gbajúmọ̀ tá Ànábì kà fún wa mẹ́rin ni. Ànábì sọnù hadisi tó fẹsẹ̀ múlẹ̀, hadisi Barra bin Azib radiyallahu anhu an Anas bin Malik radiyallahu anhu qala arba'un la tujza fil adahi. Àwọn nǹkan mẹ́rin kan bẹ́ẹ̀ nínú ẹran, láì fi mẹ́rin kan bẹ pẹ̀lú ẹran, bá a bá lò ó a ní gbalada, Ọlọ́run ní gba níjọ́sìn lọ́dọ̀ wa. La tujza fil adahi. Àkọ́kọ́ ń bẹ al-awra albayyinu awruha, ẹran tó jẹ́ afọ́jú tí ń wò bàràbàrà, yóò máa wo ohun tó jìnnà bí ipò súnmọ́ àwòrán. Albayyinu awruha, èyí tó já sí pé wíwò rẹ̀ láì fi tí ń bẹ lójú ẹ̀ yẹn fojú hàn, a gbọ́dọ̀ sá fún, a gbọ́dọ̀ fi ṣèjọ́sìn fọlọ́wọ́ bá Allah. Wal marida albayyinu maraduha, bẹ́ẹ̀ náà ni ẹran tó rẹ̀, wọ́n náà rí pó rẹ̀, wọ́n náà rí fúnra ẹ̀ pó rẹ̀, kò gbádùn, ń kó tútù, ń yàgbẹ́, ń bì, àlàáfíà ò tó lára. Albayyinu maraduha, irú ẹran báyìí lọ́wọ́ ló fẹ́ fi paléyà, Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ o. Ẹlẹ́ẹ̀kẹta, al-arja albayyinu arjuha, ẹran tí ò lẹ́sẹ̀, arọ ẹran tó sì fojú hàn pé arọ leléyìí, àìfi ṣèjọ́sìn fọlọ́wọ́ bá Allah. Ẹlẹ́ẹ̀kẹrin oní al-ajfa allati la tunqi, ó ní ẹran tí ò ní ẹran lára, tí wọn náà rí pé léyìí ti rù, kò sẹ́ran lára ẹ̀, ó ti mọ̀ pé nǹkan ń ṣe wọ́n gán ti rí pé léyìí ó ti rù, alhazila, kò sí nǹkan kan lára ẹ̀, egungun asán egungun ni. Ìyẹn ni wọ́n lọ́wọ́ mú lọ́wọ́ fi ń ṣèjọ́sìn fọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Àwọn aláìfi yìí, ẹran tá a fẹ́ fi ṣèjọ́sìn fọlọ́hún, ó gbọ́dọ̀ mórí bọ́ kó nú àwọn aláìfi méjèèjì ta kálẹ̀ yìí, èyí tó so pọ̀ mọ́ àwọn aláìfi mẹ́rẹ̀ẹ̀rin ta kálẹ̀ yìí, ní èyí tó gbajúmọ̀, èyí tó fọ́ lójú àbí tó ń wò barabara, àbí èyí tó rẹ̀ táàrẹ̀ rẹ̀ fojú hàn, àbí èyí tí ò lẹ́sẹ̀ tó fojú hàn, àbí èyí tó ti rù tí wọ́n náà rí pé nǹkan ń bẹ kò lẹ́ran lára. Bẹ́ẹ̀ náà làwọn aláìfi míì, èyí tó ti kán níwo, àbí ìtàn ti gé etí ẹ̀, àbí ìtàn gé lẹ́sẹ̀, àbí ìtàn bu ara rẹ̀ ń bì kan, àwọn nǹkan bẹ́ẹ̀ ọ̀ sá fún un, torí pé n ta fẹ́ fi sin lọ́wọ́ bá Allah gbọ́dọ̀ jẹ́ nǹkan tó lálàáfíà tó má kó nínú àwọn aláìfi. Èyí tó kù tá a tún mẹ́nu bà òní waqtu dhabhil udhiya, àsìkò tá a fẹ́ pa ẹran ọdún wa. Yabtadi'u waqtuha Min ba'di salati al-eid allati sallaha liman sallaha, min ba'di waqti salati al-eid liman sallaha. Àsìkò bẹ̀rẹ̀ láti ìgbà tá a bá ti kí ìdì tán tí màámu ṣe kútúbà, àwa tá a bá lọ yídì lẹ́yìn ìgbà yẹn lápẹ̀rẹ̀ iléyà wa. Wa min ba'di tulu'i shamsi yawma Eid al-adha. Ẹni tí ò bá lọ yídì lẹ́yìn ìgbà tó bá rárí dájú pé wọ́n ti kí ìdì tán, wọ́n sì ti ṣe kútúbà, yóò rárí dájú ẹ̀ lẹ́yìn ìgbà yẹn ló lè pa ẹran léyà ẹ̀. Bimiqdari ma yattasi'a li rak'atayn wa khutbatayn lima lam yusalliha. Ó wò dédé àsìkò tí wọ́n lè fi kírun rákà méjì táǹkì ní ìdì àti tán lè fi ṣe kútúbà méjì tá a máa ń ṣe ní ìdì. Fẹ́ni tí ò bá kírun, ó ṣe òdiwọ̀n rẹ̀. Kí lè rí lórí hadisi Barra bin Azib radiyallahu anhu qal qala rasulullahi sallallahu alayhi wa sallam man salla salatana wa nasaka nuskana faqad asaba nusk wa man dhabaha qabla an yusalliya falyu'id makanaha ukhra. Man salla salatana, ẹn tó bá kírun wa bá ṣe ń kírun, wa nasaka nuskana, tó pa ẹran bó ṣe yẹ ó pa á nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, faqad asaba nusk, irú ẹni bẹ́ẹ̀ ló paléyà. Ó kírun tán, ó gbọ́ kútúbà, lẹ́yìn ìgbà tí màámu kírun fún wa tán, tó ṣe kútúbà tán, ló lọ pa ẹran rẹ̀, faqad asaba nusk, irú ẹni bẹ́ẹ̀ ló paléyà. Anabi wa ni faman dhabaha qabla an yusalliya. Ẹ̀yin tẹ́ ń pa àpálẹ̀ ẹran léyà àtàlẹ́ ọdún kọlá lẹ ti pa pé kó lè yá kẹ́ lè tètè ṣe oúnjẹ, lẹ ti wá bẹ̀rẹ̀ sí ẹ ti bẹ̀rẹ̀ sí ń dín ẹran lálẹ́ ọdún kọlá ipe kẹ́ lè dé láti yídì kẹ́ lè tètè rí nǹkan jẹ. Èyí tẹ́ ẹ pa lọ́dún kọlá àwọn èṣe léyà o, kì í ṣe udhiya. Ẹ pa ẹran tẹ́ ẹ fẹ́ jẹ, ẹran jíjẹ nìyí ń tẹ́ ẹ pa òun. Èyí tẹ́ ẹ gbà ládàá ipe ẹ pa ẹran léyà òní yìí tẹ́ ẹ pa lẹ́yìn ìgbà tí ẹ kírun tán tí màmú ṣe kútùbà tán. Anabi wa ni wa man dhabaha qabla an yusalliya. Ìwọ tó o bá wá pa ẹran kó tó kírun, bóyá ọjọ́ ọdún kẹ́ tó lọ yídì ni wọ́n ti pa ẹran lọ́wọ́ ní ká máa bá yín yanjú ẹ̀ kẹ́ tó ti yídì dé kí gbogbo ẹ lè bọ́ sásìkò. Ó fi tẹ̀lé lánàá tọ́lọ́hún, ọgbọ́n orí tiẹ̀ lọ́ fi ń tó làákàyè ẹ lọ́ fi ń tó ẹ̀sìn, ọmọ pé ìmọ̀ ló làdí ní ọgbọ́n ògbé. Anabi ni falyu'id makanaha ukhra, ọtún mi pa o, iléyà kọ́ lọ pa o. Man dhabaha qabla an yusalliya, bọ́ ọ bá pa ká tó kírun, falyu'id makanaha ukhra, ọtún mi pa lọ́ọ́ fi gbalada léyà. Bọ́ ọ bá sì ní mi tọ́ pa má ọ̀ pa léyà nù, ọkàn pa ẹran ẹ̀ka jẹun lásán ni. Eléyìí ní lànà tá Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam tó kálẹ̀ fún wa. Nínú súnà Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní pé bá a bá fẹ́ pa ẹran léyà, á gbà àwẹ̀ lọ sí ìdì, àní tí jẹ nǹkan kan tá a fi lọ yídì nínú súnà anabi ni. Bá a bá wá dé láti yídì tẹ́ wá pa ẹran, ohun tó fi túnu tó kọ́kọ́ jẹ, kó já sí pé ẹran tó pa nínú ẹ̀ lọ́ọ́ ti kọ́kọ́ jẹ. Bá nàbì ṣe ń ṣe nù. Àṣìrò àwọn ẹlòmíín náà tó ń ṣe bẹ́ẹ̀. Tá bá ti dé láti yídì tí wọ́n pa ẹran, wọ́n kọ́kọ́ yọ nǹkan kan nínú ara ẹran, bóyá àwọn ìfun ẹran nǹkan kan ni wọ́n ṣe é, ni wọ́n dáná ẹ̀, ni wọ́n jẹ, ni wọ́n fi túnu. Eléyìí ni sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ó dáa púpọ̀, ṣùgbọ́n tá a bá rí i pé yóò kó nira bá wa fáwọn tá a mọ̀ pé a lè lọ́ra ká sọ pé a máa retí kẹran délẹ̀, mọ̀ pé ó máa ń gbàsìkò. Kódà ẹran léyà lọ́dọ̀ àwọn ẹlòmíì, kó tó di pé yóò tó jẹ, yóò máa tó àsìkò àyílà.
Yóò wá wà lébi látàárọ̀. Bọ́ba ti mọ̀ pọ̀ lè gbá bẹ́ẹ̀, yóò ní ọ lára. Bọ́ba ti dé láti ìdì, kó wá nǹkan kó fi jẹun, kó wá nǹkan kó jẹ. Kì í ṣe túláàsì pé kó wá ní àfi tán bá pa ẹran léyà náà o. Bágbára rẹ bá gbé, ó dáa púpọ̀ bá nàbì ṣe ń ṣe nù. Wa yastamiru waqtuha ila ghurubi akhir ayyami tashrik. Àsìkò tá a lè paléyà yìí, ta ló bẹ̀rẹ̀ lọ́jọ́ ọdún yìí, yóò máa lọ bẹ́ẹ̀ ọjọ́ kejì ọdún, ìkẹta ọdún, ìkẹrin ọdún, ila ghurubi akhir ayyami tashrik, kó tó di pé oòrùn ọjọ́ kẹrin ọdún yẹn yóò wá wọ̀. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Jubair bin Mut'am radiyallahu anhu ani nabiyyi sallallahu alayhi wa sallam qala kullu ayyami tashriq dhabhun, kullu ayyami tashriq dhabhun. Gbogbo ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún, ọjọ́ kejì ọdún, kẹta ọdún, ìkẹrin ọdún, dhabhun, ọjọ́ tí Islam gbà wá láì pa lè fi pa ẹran léyà ni, tá a sì máa gba ládàá iléyà gẹ́gẹ́ bí a ṣe gba ládàá pípa lọ́jọ́ ọdún gangan. Kì í ṣọjọ́ ọdún nìkan níléyà ma. Ọjọ́ kejì ọdún iléyà ni, ọjọ́ kẹta ọdún ọdún iléyà ni, ọjọ́ kẹrin ọdún ọdún iléyà ni, kó tó di pé òòrùn ọjọ́ kẹrin yẹn ó wọ̀. Bọ́bá pa ẹran lọ́jọ́ ọdún, iléyà lọ pa. Bágbára bẹ́ẹ̀ ò bá sí fún ọ, ọjọ́ kejì ọdún lọ lágbára, iléyà ni wọ́n náà pa, Ọlọ́run sì gbà níjọsìn. Bó bá jọjọ́ kẹta lọ lágbára, iléyà ni wọ́n náà pa, Ọlọ́run sì gbà níjọsìn. Bó sì jọjọ́ kẹrin náà lọ lágbára, kó tó di pé òòrùn jọ́ kẹrin ó wọ̀, iléyà ni wọ́n náà pa. A sì ráwọn míì tọ́lọ́ ń kẹ́ tí wọ́n ra ẹran púpọ̀, ó ti ní iyì tí wọ́n pa lọ́jọ́ ọdún gangan, ó tún ní iyì tí wọ́n pa ńjọ́ kejì ọdún, ó ní iyì tí wọ́n pa ńjọ́ kẹta ọdún, ó ní iyì tí wọ́n pa ńjọ́ kẹrin ọdún. Bọ́lọ̀ ń bá kẹ́ ọ débẹ̀ tọ́ fáwọn tí ò ní tí wọ́n rẹ̀ ẹran jẹ, àwọn tẹ́ran ò dọ́dọ̀ wọn lọ́jọ́ ọdún tí ò dọ́dọ̀ wọn lọ́jọ́ kejì, àwọn tí ò dọ́dọ̀ wọn lọ́jọ́ kejì tí ó kárí wọn lọ́jọ́ kẹta, ó dáa púpọ̀. Ìjọsìn náà ni wọ́n náà ń ṣe, torí pé kullu ayyami tashriq dhabhun, gbogbo àwọn ọjọ́ tashriq, ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún, ọjọ́ ọdún ni tá a lè fi pa ẹran. Wal afdalu, èyí tí wàá fi ń dáa jù tó lọ́lá jù, dhabhuha ba'da al-faragi min salatil Eid, tó fi ń dáa jù. Bọ́lọ̀ ń bọ́ bá rẹ̀ ẹran ọdún, gbìyànjú tó o bá ti rí i rà, má tún dá a dúró díjọ́ kejì kan tó pa. Ọjọ́ ọdún yẹn gangan lẹ́yìn ìgbà tẹ́ bá ti dé láti yídì nìkan pa, òun ló fi ń lóore jù, ló fi ń dáa jù. Lè hadisi Barra bin Azib, ẹ̀rí lórí ẹ̀ ó ní hadisi Barra bin Azib anna nabiyya sallallahu alayhi wa sallam qal, ó ní pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní awwalu ma nabdahu bihi yawmana hadha nusalli thumma narji'u fananhar faman fa'ala dhalika faqad asaba sunnatana waman dhabaha qabla dhalika fa innama huwa lahmun qaddamahu li ahlihi laysa mina nuski fi shay. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ni awwalu ma nabdahu bihi yawmana hadha, àkọ́kọ́ ń tá a fi bẹ̀rẹ̀ ọdún wa pàǹṣọdún lọ́jọ́ ọdún, awwalu ma nabdahu bihi yawmana hadha nusalli. Ẹran kan ló kọ́kọ́ kan o. Ó bá ti dọjọ́ ọdún pé ẹran lẹ́rìí lè wọ́n ọjí báyìí, ẹran lọ́lọ́ díẹ̀ lọ́wọ́ ń fa kiri ẹ lọ́wọ́ bẹ́ wá ń tó kàn kọ́ ọ̀hún. Nusalli, irun là á kọ́kọ́ kí. Abakirun yìí dì ta gbọ́rọ̀ Ọlọ́run bá Allah tí wọ́n ṣe sí ti fún wa, thumma narja, àwa darí ìdì, adarí wálé, fananhar, ìgbà yẹn là á wà pa ẹran. Faman fa'ala dhalik, ẹni tó bá ṣe bá ṣe wí, ó lọ sí yídì, ó kí yídì pẹ̀lú wọn, ó gbọ́ kútúbà, ló wá darí sílé. Man fa'ala dhalik, Ẹni tó bá ṣe pẹ̀lú lánàá bá ṣe wí yìí, faqad asaba sunnatana, eléyìí ló tẹ̀lé lánàá tàwa Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ló lò, eléyìí ló ṣẹ̀sìn, eléyìí ló ṣèbámu pẹ̀lú ntọ́ Ànábì ṣàlàyé fún wa, pẹ̀lú ẹ̀kọ́ tá Ànábì kọ́ wa. Wa man dhabaha qabla dhalik, ẹni tó bá lọ́wọ́ ò ní ní sùúrù, ìrun kọ́ ló kàn lọ́dọ̀ tóun, ẹran ṣá lòun fẹ́ jẹ látijọ́ yìí ní tí ńlá là á pé kọjọ́ náà tiẹ̀ tètè dé káwọn tiẹ̀ jẹran, kọ́ tiẹ̀ kó ń bẹ́ẹ̀ òun fẹ́ jẹran. Fahuwa lahamun qaddama, ẹran ló pa o, ó pa ẹran, kò sí yàtọ̀ láàrin rẹ̀ àti àsìkò yìí ń sìn tí ọdún ò tí ì dé, tọ́ lọ́rọ̀ ẹran tọ́ pa tọ́ jẹ́, ọ̀pá ẹran jẹnu, ọ̀páléyà, ọ̀pá ẹran láti jẹ ìwọ àtàwọn ẹbí rẹ̀ ọ̀nà. Wa man dhabaha qabla dhalika fahuwa lahmun qaddamahu li ahlihi laysa mina nuski fi shay. Eléyìí ṣe ìbáàdà, eléyà kọlọ̀ pa ọ́. Eléyìí túmọ̀ sí pé bá a bá fẹ́ pa ẹran léyà níbàámu pẹ̀lú lánàá tọlọ́hun àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pípa rẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ ọdún lẹ́yìn ìgbà tá a bá ti ti yí dìde làápa. Àwa rí láwùjọ wa ńgbà míì, àwọn ìmáàmù tá a bá ti kírun yídì tán, tí wọ́n ṣe kútúbà tán, tán pa ẹran tán, wọ́n wàá na ọ̀bẹ òkè, wọ́n na ọ̀bẹ òkè báyìí. Ìṣesí yìí táwọn fi ń ṣe ń gbà náà láti fi hàn yín pé tọ́ àti pa ẹran o, àsìkò pẹ́yìn náà sì lè pa ẹran, ẹ̀yin náà lè pa ẹran tí àníyàn wọn ń gbà náà nù. Ṣùgbọ́n eléyìí ò sínú lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọ̀rẹ́ rí pé tá ànábì bá pa ẹran tán, tó bá kí ìdì tán, tó pa ẹran tán, yóò wá náà bẹ́ ókè pé a ti pa o, ẹ̀yin náà lọ pa ẹran o, ààrẹ rí kan. Ṣùgbọ́n àwọn bàbá àná ń táwọn fi ń ṣe òní pé ká lè rí àrídájú pé tọ̀ àsìkò tá lè pa ẹran ti tó, bá bá pa ń gbà náà, àsìkò tá ànábì ní kán panápa òun. Sòtórí bẹ́ẹ̀ ká máa na ọ̀bẹ òkè kò sínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó kù tí a mẹ́nu bà òní ma yusna'u bil udhiya. Bàbá pa ẹran ọdún tán, tá pa ẹran léyà tán, báwo la ṣe ń ṣe é? Ìwọ tó pa ẹran ọdún tó yẹ pé nìkan ò bá ọ jẹ́ ń bẹ̀, ìwọ àtàwọn ọmọ rẹ àtàwọn ẹbí rẹ náà ni, ará àdúgbò kò rí jẹ ń bẹ̀, ará àdúgbò rẹ tí ò rí jẹ tí ò rí mu, ọ̀ fún lẹ́ran jẹ lọ́jọ́ ọdún. Àbí kọ́ máa sọ pé ará àdúgbò rẹ ṣe mùsùlùmí, àwọn mùsùlùmí nìkan ló fẹ́ fún. Nínú ẹ̀kọ́ Islam àti nínú ẹwà Islam, nínú ìwà rẹ̀ tí Islam kọ́ wa ni kó ṣe dáadáa sára àdúgbò rẹ àti mùsùlùmí wọn àti tí è ṣe mùsùlùmí wọn, ṣe dáadáa sí wọn. Fi ẹwà Islam fi mọ̀ wọn, fi ìwà Islam fi hàn wọn, jẹ́ kí Islam wù wọn láti ṣe. Ó ń gbé ẹran kọjá níwájú ẹni tílé rẹ̀ súnmọ́lé rẹ̀ jọ múlé tira yín, ó wá ń gbé lọ sọ́dọ̀ ẹni tílé rẹ̀ jìnnà sọ́dọ̀ rẹ̀. Ṣé bá burú bá kàn ọ́, ẹni tílé rẹ̀ jìnnà sọ́dọ̀ rẹ̀ ní ó kọ́kọ́ rí ọ, àbí yìí tó súnmọ́ ọ? Bí nǹkan bá ṣe ọ́ tílé rẹ̀ ń jóná, àbí fìtínà dé tọ́lọ́ ló ń dé, ẹni tí ó kọ́kọ́ dúró ìrànlọ́wọ́ fún ọ lẹ́ni tó súnmọ́ rẹ̀, ẹni tó súnmọ́ ẹ òní ó kọ́kọ́ dúró ìrànlọ́wọ́ fún ọ. Bọ́ bá ti wá ṣe dáadáa sí i, tọ́ wùwá rẹ̀ sí i, òun náà dúró pẹ̀lú rẹ̀, yóò jẹ́ sábàbí rẹ̀ níbi lílà rẹ̀ tí fìtínà yìí bá dé. Ẹran tó bá pa, báwo ni Islam ṣe ni a ṣe? Ma yusna'u bil udhiya, yusannu lil mudahi an ya'kula min udhiyati. Èyàn ò lè sọ pé òun fẹ́ ṣẹ̀sìn kó wá pẹran léyà kó wá ní ẹnu tòun ò ní kàn bẹ́ẹ̀, òun ò fẹ́ jẹ́ nú ẹ̀. Ó pẹran léyà wá ní òun ò tiẹ̀ fẹ́ jẹ kankan nú ẹ̀, pé mi ò fẹ́ jẹ́ nú ẹ̀.
Àwọn ọmọ mi ò sì gbọ́dọ̀ jẹ, ìyàwó mi ò gbọ́dọ̀ jẹ. Ibo ni wọ́n ti rí lèyí? Ó ti gba nǹkan míì. Ẹ̀sìn ò kọ́ ọ bá wọn bí Islam ṣe kọ́ wa kọ́nù nínú sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ìlànà anabi bá anabi ṣe ṣe, bó bá pa ẹran, ẹran léyà ajẹ́mbẹ̀, anabi ajẹ́mbẹ̀, àwọn ará ilé rẹ̀ ajẹ́mbẹ̀. Yusannu lil mudahi an ya'kula min udhiyatihi, ọjẹ́mbẹ̀. Wa yuhdi lil aqarib wal jirani wal asdiqa, ọjẹ́mbẹ̀, ó tún wá fún àwọn tó súnmọ́ ẹ̀, àwọn ará àdúgbò, àwọn tó súnmọ́ ẹnu ẹbí, wal jiran, àwọn ará àdúgbò rẹ̀ amúlétì ọ, àwọn tán múlétì ọ, wal asdiqa, àwọn ọ̀rẹ́ rẹ̀. Bàbá ń sọ nínú àwọn ẹbí rẹ̀ àtàwọn tó múlétì ọ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ láwọn tí ò ní ní o, torí àṣà burúkú wà lọ́dọ̀ àwa Yorùbá. Ẹni tó pa àgbò kan yóò tún máa fi ẹran ránṣẹ́ sẹ́ni tó pa màálù méjì mẹ́ta. Yóò ní agbọ̀rọ̀ mẹ́ran lọ fún wa, àwọn náà ó tún wá mẹ́ran wá. Wọ́n máa fi ẹran ṣe pàṣípàrọ̀ ẹran. Wọ́n tún máa ní èwo náà gbé wá, ìtàn náà gbé wá, ẹ̀yin ẹ gbé ìtàn àtàpá lọ fún wọn. Àwa ń fi ìbáàdà wa, ìjọsìn, àwa ń ṣe bó ṣe wù wá, àwa sọ di òṣèlú, àwa sọ di pé mo fi ń wá nǹkan lọ́dọ̀ ẹ̀, àwa ń sọ di pé kí ló ṣe fún mi kémi náà mọ tí ń ṣe fún un. Eléyìí ò sínú ẹ̀sìn o. Wa yuhdi lil aqarib, àwọn tó súnmọ́ nínú ẹbí tó fún láwọn tí ò pẹran, àwọn tí ò ní. Wal jiran, àwọn ará àdúgbò rẹ tó fún àwọn tí ò pẹran, tí wọ́n bùkátà ẹran. Wal asdiqa, àwọn ọ̀rẹ́ rẹ tó fún òun làwọn tán bùkátà ẹran. Wa yatasaddaqu ala al-fuqara, ẹran tó pa yìí ó fi ṣe sàárà fáwọn aláìní, ó fi ṣe sàárà fáwọn aláìní. Ẹran yìí ó pín fáwọn aláìní, torí pé Ọlọ́run Ọba Allah ní fakulu minha wa at'imul ba'isal faqir. Ẹ bá ti pa ẹran, ẹ jẹ nú ẹ, ẹ tún wá fáwọn tí ò ní, àwọn tí ò ní ẹ fún wa. Eléyìí làwọn olùmọ̀ fi sọ pé yustahabu an yaj'alaha athlasan. Bọ́ bá ti pa ẹran tán, pẹ̀ pa ẹran ẹ̀yànjú ẹ̀ tán, ẹ pín sọ́nà mẹ́ta. Ọ̀nà mẹ́ta ló fẹ́ pín ẹran sí. Màálù ló pa ní, àgbò ló pa ní, ewúrẹ́ ló pa ní, yóò wọ ọ̀pá, ó pín sọ́nà mẹ́ta, athlasan, ó pín sọ́nà mẹ́ta. Sulusun li ahli bayti, ìpín kanu mẹ́ta yẹn fáwọn ará ilé rẹ̀, ìyàwó rẹ̀, ọmọ rẹ̀, bóyá bàbá rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ ní ń gbé, ìyá rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ ní ń gbé, àwọn tí ń gbé pẹ̀lú rẹ̀, ìdá kanu mẹ́ta ẹran yẹn ẹ̀yin náà ó jẹ. Wa sulusun yuqaddimu yut'imuhu fuqara jirani, ìdá kanu mẹ́ta kejì ó fáwọn aláìní nínú àwọn ará àdúgbò rẹ̀, ó fún aláìní nínú àwọn ará àdúgbò rẹ̀. Wa yuhdi thuluth, ìdá kẹta, ìdá mẹ́ta kẹta ọ̀hún ó fi ṣẹ̀bùn. Lè hadith Ibn Abbas, kí lè rí lórí eléyìí? Ó ní hadith Ibn Abbas radiyallahu anhuma fi sifati udhiyati nabiyyi sallallahu alayhi wa sallam, nígbà tí ń ròyìn bá nàbì ṣe máa ń ṣe níbi pípa ẹran léyà ẹ̀. Qala, ó ní wa yut'imu ahla bayti thulutha wa yut'imu fuqara'a jiranihi thuluth wa yatasaddaqu ala suwali bi thuluth. Ó là nàbí ó bá ti ṣe, bá ti yanjú ẹran tán, yóò wá dá sí mẹ́ta. Ìdá kan mẹ́ta yẹn yóò fáwọn ará ilé ẹ̀. Ìdá kan mẹ́ta kejì yóò fáwọn aláìní ará àdúgbò ẹ̀. Ìdá kan mẹ́ta kẹta yóò fi ṣe sàárà fáwọn tí ń béèrè, àwọn aláìní tí ń béèrè, mina suwal, As-sa'ilin, àwọn tí wọ́n ń béèrè pé fún mi, ẹ̀bùn mi nítorí tọ́lọ́hún, yóò fi ṣe sàárà fún wọn. Nínú òfin Islam, kò sí ní tó burú bí pé ká tún ṣẹ́ ẹran kù, ká tọ́jú ẹran. Bàbá jẹ nù dá mẹ́ta ẹ̀yẹ, ká tún ṣẹ́kù, kò sí ní tó burú bẹ́ẹ̀. Wọ́n bá fẹ́ ṣẹ́kù, kò gbọ́dọ̀ ju ọjọ́ 3 lọ. Ó gbọ́dọ̀ já a lè ṣẹ́kù jọjọ́ 3 lọ. Ṣùgbọ́n lásìkò wà yìí, àwọn tó bùkátà ẹran tẹ́bi ń pa tí wọ́n ní ó pọ̀. Mélòó lọ ẹran náà? Bàbá yanjú ẹran tán sin àgbò kan, tán bá yanjú ẹ̀ tán, bẹ́yìn ẹbí nìkan, ọmọ ìyá kí wọ́n bá ti jẹ́ mélòó ló kún bẹ́ẹ̀ tọ́ wa tún máa tọ́jú. Bọ́bá ní kó pín tàwọn aláìní ará àdúgbò, ǹjẹ́ yóò tiẹ̀ tó? Gbà tí ó fi dijọ́ kejì, bóyá kò tiẹ̀ ní sí tẹ́yìn gan ó jẹ má lẹ́ran nínú ẹran tẹ́ ẹ pa, kò ní sí ẹran má. Làwọn aṣọ yìí pé a tún fẹ́ máa tọ́jú ẹran di ọdún káyó káyó, pé tọ̀ á tọ́jú ẹ̀ dóṣù 2, oṣù 3. Kò sí ní tó burú bíi pé ká tọ́jú ẹran bá bá pọ̀, tá a sì fún àwọn tá a fẹ́ fún tó yẹ á fún tó ṣẹ́kù, kò sí ní tó burú bẹ́ẹ̀. Torí pé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam bi hadith Buraida qala kuntu nahaytukum an idkhari luhum al-adahi fawqa thalath famsiku ma bada lakum, ma bada lakum. Ó lè òun kọ̀ fún yín ipe kẹ́ ẹ máa tọ́jú ẹran ju ọjọ́ 3 lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n òun fàyè lẹ̀ fún yín pé tọ́ ìgbà tó bá wù yín ni ẹ tọ́jú ẹ̀dá. Ọjọ́ 3 tá a wíhùn, ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ lànàbì fi kọ̀ fún àwọn àlejò kan náà wá sí Madina, alwaft tán wá sí Madina, tán sì bùkátà oúnjẹ lásìkò ọdún. Ànábì sì mọ̀ pé bá a bá ní ká máa tọ́jú ẹ̀, àwọn ò ní rí nǹkan ṣàlejò. Lànàbì wa ní ntọ́ ẹran tẹ́ ẹ bá tọ́jú ó gbọ́dọ̀ jọ ọjọ́ 3 lọ, káwọn àlejò lè rí nǹkan jẹ, kán lè rí nǹkan fi gbàlejò. Eléyìí túmọ̀ sí pé bàbá rí bùkátà táwọn èèyàn bùkátà ẹran, táwọn aláìní tán wá tí wọ́n jẹ, àwọn èèyàn ẹran ò tí ì kárí, wọ́n wá tó lọ ń tọ́jú ẹran. Fa amsiku ma bada lakum. Ṣùgbọ́n tí ẹ bá ti rí pé ó pọ̀, ó kúnlẹ̀, ẹ lè tọ́jú, kò sí nǹkan tí ó burú ń bẹ̀. Nínú yìí tá a tún ṣàkíyèsí ẹ̀ tá a fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀, ó ní pé látìgbà tí a ti wọnú Zulhijja, látìgbà tá a ti wọnú Zulhijja, oṣù Zulhijja yìí, látìgbà tó ti bẹ̀rẹ̀, nínú sunna nabi ni pé ìwọ tó o bá fẹ́ pa ẹran léyà tó dá ọ lójú, tó ti ríra rẹ pọ̀ fẹ́ pa, nínú sunna nabi ni pé má mú nínú irun ara rẹ, má sì gé èékánná ara rẹ. Irun ara tá a wí, irun orí ni, tabíyá ni, tabẹ́ ni, gbogbo irun tí ń bẹ lára rẹ, má mú nínú ẹ̀, má gẹrun, má farun ara ẹ̀, má sì rẹ́ èékánná ara rẹ, àti tọwọ́ àti tẹsẹ̀, má gé. Bọ́ba ti rárí dájú ipò ọ̀fẹ́ pa ẹran léyà, nínú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní hadisi Umm Salama radiyallahu anha anna nabiyya sallallahu alayhi wa sallam qal idha dakhala al-ashr wa arada ahadukum an yudahiya fala ya'khudhanna min sha'rihi wa adfarihi shay'a. Tí Zulhijja bá ti wọlé, oṣù kejìlá ojú ọ̀run bó bá ti wọlé, tó o sì ti mọ̀ pé o fẹ́ pa ẹran, nínú lànà nábì ni pé má mú nínú irun ara rẹ àti kánà ara ẹ̀, láti fi ṣe ìbámu pẹ̀lú àwọn tí ń bẹ ní Maka, àwọn tán wà nínú ihram, láti fi ṣe àfijọ́ pẹ̀lú wọn lànàbì fi nílànà yìí fi wà ńbẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé ìwọ tó o bá ti fá irun rẹ, àbó gẹrun rẹ, àbó rẹ ìkànnà, Nígbà tó ṣù 10 àkọ́kọ́ Zilhijja yìí ti wọlé pé ọ lè paléyá má o, rárá o, rárá o, ọ lè paléyá. Àbí tó o bá ti gbàgbé tó wá ṣe ọ wá ní àgbà tó ti rí bẹ́ẹ̀ ọ lè pa, ó ti di èèwọ̀ fún ọkọ paléyá, rárá o. Súnà ni o, kì í ṣọ̀ràn yẹn o. Kọ́ ọ má mú nínú irun ara rẹ, kọ́ ọ má gé nínú èékánná ara rẹ. Súnà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni, kì í ṣọ̀ràn yẹn o. Súnà nabi ni tó sì dáa púpọ̀, tá a gbọ́dọ̀ mójútó, tá a gbọ́dọ̀ lákàsí ẹ̀. Kí wá ń ṣe pé bọ́ọ̀ bá ti ṣe, bọ́ọ̀ bá pa ẹran ọ̀ọ́nìládàpọ̀ paléyà, rárá o. Àbí bọ́ọ̀ bá ti gé èékánná ọwọ́ rẹ, bọ́ ọ̀ lè padà pa ẹran mọ́, ọ̀bá alágbára àti pa ẹran, rárá o. Àlàyé yìí ó yẹ kí a gbọ́ yé dáadáa, kó sì kúnná, ká lè lékún lẹ́sìn, ká lè lékún ní ìmánì. Àwa bí Ọlọ́run bá Allah, ẹran léyà àwa tá a ti rárí dájú ẹ̀ pàápàá, Ọlọ́run bá Allah kó gbà níjọsìn lọ́dọ̀ wa. Àwa tá ń gbìyànjú pa fẹ́ pa, tá ń gbìyànjú tá a sì ní ìran kan lọ́dọ̀ Ọlọ́run bá Allah pé yóò gba ṣíṣe, Ọlọ́run ó fún wa pa, Ọlọ́run bá Allah ó ṣe ní rọrùn fún wa. Àti gbogbo àwa tá a bá wá pa, àtàwa tá a lágbára àti pa, gbogbo ọ̀nà tá a gbà fi ṣe jọ́sìn fún Ọlọ́run ọba Allah, Ọlọ́run gbà ní ìjọsìn fún wa. Ọlọ́run ní wá ṣe ọdún yìí tá a ṣe kò ní ṣe lọ́kàn tó kù, yóò wá gba lẹ́sìn fún wa, yóò yọ olùṣọ́ wa, yóò kà wá má ẹni rè, àwọn tí ó rí kẹ́ Ọlọ́run ọba Allah, tí wọ́n sì wọ àlùjánnà Firdaus bí idnil hayyil qayyum. Àwa tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún wa. Kò ní ṣe ní àsọ ọmọ wa, kò sì ní ṣe ní àgbọ́mọ tìyín náà. Àwa lékún lẹ́sìn, àlékún ní ìmánì bí idnil hayyil qayyum. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله.